Àwé lajú ẹ, má lọ sàsùn para. Mm, mm, mm. Yeah, yeah, yeah. Àwé lajú ẹ, kàn má bàjẹ́ máa yé. Opportunity come but once. Ohun tẹ́yẹ bàjẹ́ ló máa gbé fò. Ayé tí mo wá ń wá jẹ̀yà o. Ohun tí mo ní ni wọ́n fi wá ohun tí mo fẹ́. Àwé lajú ẹ, má lọ bàjẹ́ máa yé. Ẹni mọ̀wé ló mọ̀wé. Ẹni bá mọ̀wé ló mọ̀wé. Àwé lajú ẹ, má lọ sàsùn para. Àwé lajú ẹ, má lọ sàsùn para. Mm, mm, mm. Yeah, yeah, yeah. Àwé lajú ẹ, kàn má bàjẹ́ máa yé. Opportunity come but once. Ohun tẹ́yẹ bàjẹ́ ló máa gbé fò. Ayé tí mo wá ń wá jẹ̀yà o. Ohun tí mo ní ni wọ́n fi wá ohun tí mo fẹ́. Àwé.
Kí ló ṣẹlẹ̀ báyẹn jọ?
Àwọn ló máa ń pè lọ́mọ jùlẹ̀ sọ́lẹ̀ àwọn òsì. Kí ló dé kí? Tó bá gbọ́ jùlẹ̀ sọ́lẹ̀ àwọn òsì gbé. Àwa ló ń pè bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni o,
ó pọ̀ èèyàn o. Bọ́tà wá ní pé sáàbà mu. Gbogbo takú ẹ sáàbà wa dà.
Bẹ́ẹ̀ni o.
Ayé kí ló ṣe ayé?
Àṣẹ eré ìṣá. Ó tiẹ̀ máa ní fòlà kó bó ṣe wà.
Mo jọ bọ̀dá ẹ̀ ni.
Bọ̀dá.
Kì í ṣe bọ̀dá ẹ̀.
Ṣé bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀ lead mi sí mi road ni? Ẹ má ṣe báyìí fún mi. Bọ̀dá pupa.
Nínú ẹ̀ máa gbé ọ lọ sí ọ̀run làwọn lè ní ìwé.
Jésù làwà.
Tẹ left yẹ. Ìwọ tẹ right yẹ. Bẹ́ẹ̀ máa tọ́jú pé ọ̀run làwà.
Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ lálẹ́ ọjọ́ yẹn mo wà.
Ọ̀gá náà yẹ kàn pé tọ́lọ́ mi pé ó máa ń pẹ̀lú ọ̀rọ̀ yẹn kọ́ ló ń wá wọ́n bá sì yọ òkèlè yẹn kan. Ẹ wá jàre ẹ wo ó ní bàbá kan wọ́n kàn ṣe kinní yẹn fún mi. Wọ́n ṣe àná ṣe kinní yẹn fún mi.
Inú mọ́tò ló wà ókè.
Bẹ̀rẹ̀ sílẹ̀, ó tún tẹ̀lé ó lọ.
Ọjọ́ báyìí. Dúró náà, kí ló tún ẹ dé ibà? Kí ló fà ẹ? Kí ló kọ́ ìtẹ̀jọ́ tẹ̀lé dé ibà?
Mo pàdé wọn ní junction bẹ́ẹ̀ ni. Traffic wa wà lọ́nà. Wọ́n wá ní ká gbà báyìí. Mo pé short cut wà bí báyìí. Mo ṣe tẹ̀lé wọn.
Ó tẹ̀lé
Wọ́n ti fẹ́ gba owó ọwọ́ mi ọlọ́run ní
Àwọn ní nǹkan táwọn fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Tó pé bó ní ṣẹlẹ̀ ń ṣe fún ẹ. Ṣùgbọ́n bó ṣe wà yọ lọ́kọ̀ fún wa ṣe kí ló fẹ́ ṣe Ọlọ́run wọ́n lórí ẹ̀ kíde.
Wá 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 mo ní dàgbà sókè.
Dídé dídé kò wọ́n mọ́tò.
Wọ́n ní dàgbà sókè.
Àwọn oníọ̀la ẹ̀ ṣe bá a ṣe wà yìí. Fojú àwa o. Lẹ́yìn ó sì jẹ́ òbí fáyín. Orí bá ní wá.
Ipò kò tẹ́lẹ̀ ó sí ọmọ
Àwọn oṣù òyì ó ṣàárín iṣẹ́ yẹn.
Olùtẹ̀.
Kájọ bá
Ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Ẹ wọ́n jẹ́ ń túbọ̀ ẹ̀ ẹ wọ́n jẹ́ ń túbọ̀ ẹ̀ lókè wọ́n.
Para. Yeah. Àwẹ̀ lajú ẹ kàn má bàjẹ́ máa yé. Opportunity come but once. Ohun tẹ́yẹ bàjẹ́ ló máa gbé fò.
Mr. Lanre, kí ló ṣẹlẹ̀? Ṣé ká máa sá lọ ni? Ọpẹ́ ọpẹ́, ẹ náà ń dúpẹ́ ṣá. Ọpẹ́ gan ti pọ̀ jẹ́ fẹ́ fọpẹ́ pa mí. Ẹ wò ó lọ́wọ́ tá a wà yẹ fọpẹ́ yẹn lẹ̀. Ẹ jẹ́ ká gbójú ń bẹ̀. Ọlọ́run ti ṣe.
Ó yẹ kí n dúpẹ́. Ẹ́ sister, ṣé mọ̀ wípé Yorùbá sọ wípé ń ta ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Ah, orí ńlá lẹ ṣe fún mi lọ́jọ́ yẹn. Orí ńlá ni. Ẹ lè believe pé owó tí ọ̀gá mi fi rán mi níṣẹ́ ó wà nínú mọ́tò lọ́jọ́ yẹn. Ah, ẹ wo bí àyà mi báyìí ṣe ló mì kílo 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 nígbà táwọn guys yẹn tó ń lé mi.
Ẹ̀yin gan ti sùn lè.
Ah,
Ẹ̀yin gan ò tiẹ̀ já rárá.
ah,
Àwọn ọmọ olóṣáré wọlé fún àbítá àtẹ̀wà wa ń ṣe fàájì tiwa ni o.
ẹ ń ṣe fàájì bẹ́ẹ̀ yẹn ni.
Ara ń ṣe fàájì ń bẹ, ara mẹ́mọ́ síbẹ̀.
Ó ga o.
Àwọn òpè àkí ló ń ṣẹlẹ̀ ní ibi táwa ti ń ṣe fàájì. Àti gbórí wọlé pa lé wọn pa ni.
Ah, ó yà mí lẹ́nu. In fact, ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ọ̀rẹ́ yín. Ẹ bá mi dúpẹ́ gan-an ni.
Ẹja.
Kò sí nǹkan táwa mọ̀ ká lọ síbi iṣẹ́ ká padà sílé náà ni. But kíní kan ṣì ń yà mí lẹ́nu. Ẹ̀yin tẹ sexy báyìí, tẹ tún wá bold láti bá àwọn guys yẹn fa wàhálà báyẹn.
Àwọn pẹ́ kọ̀ọ̀kan yẹn gbọ́dọ̀ máa ní wèrè lórí.
Really?
Bẹ́ẹ̀ ni o, gbà mí ìtẹ́yàn kan máa di máa dẹmọ fún ẹ, wọ́n náà ẹ́ dẹmọ fún lọ.
Tí mo ti ń tọ̀ sára.
Ẹ má jẹ ẹ má jẹ dẹmọ fún yín, tí má dẹmọ ṣẹlẹ̀ fẹ́ sá lọ pé kí ló ṣẹlẹ̀.
Ó ga o. Ẹ ṣáà ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni.
Kò tọ́pẹ́.
Ah, but sister, please, what are you doing for living?
Àwẹ̀ lajú ẹ,
Mo ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Hello, baby.
má lọ sàsùn para.
I'm fine. Are you? Adúpẹ́, are you? Pẹ̀lẹ́. Ah, ọ̀rẹ́ mi wá o, àwọn ìyá wà ń bí o.
Opportunity come but once. Ohun tẹ́yẹ bàjẹ́ ló máa gbé fò.
Ah, èmi gan ti miss ẹ bàjẹ́. Ṣé ló dàbí pé kí n wà lẹ́gbẹ̀ẹ́? Yeah.
Tí mo fẹ́.
That was my baby. Wá gbọ́, I love you, darling.
Stop! Ah, ó ti pọ̀ jù náà. No, no, wá wà bá mi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ mọ́. No, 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 no.
Morning, everybody.
Morning, sir.
Oh, okay.
Fine, sir.
Oh, Larry da.
Kò tí ì dé, sir.
Larry ò tí dé.
Yes, sir. Kò tí ì dé, sir.
Kò tí dé.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé ó pè kankan ní ṣá?
No, sir. Àbúpè wá.
No, oh, at all.
Kò pè yín?
No, sir.
Kò pè yín, kò dẹ̀ tí ì débi iṣẹ́.
Yes, sir.
Ah. Ah. I hope it's not what I'm thinking.
Ṣé kò sí, sir?
No worry.
I hope it's not what I'm thinking.
Kí lẹ rò?
Nǹkan tó ga sọ kọ́ ni mò ń repeat ni. I don't think it's what I'm thinking.
I go love. I go love. But nǹkan kan wà tó máa ń yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ Tìkì àti Lanre. Torí bọ́lọ́hún ṣe ṣe àárín yẹn kò yé èmi o. Bóyá ká lè sọ pé bọ́lọ́hún ṣe ń ṣe ni, because ó funny sí mi gan pé irú ọ̀rẹ́ wa.
Ọmọ gbàgbé ẹ̀ fi yẹn lẹ̀.
Level ọ̀rẹ́ wa sí Lanre kò yé yín.
Ọ̀rẹ́ fi yẹn lẹ̀.
Sí báyìí.
Ṣórí jẹ́ kí mi sọ fún ẹ. Tọ́lọ́run ṣe ń ṣorí ẹ̀ kò fi wọ́n ẹ̀dá o. Tọ́lọ́run bá dé láti ṣẹ̀dá lóore, ó máa ṣe perfectly ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀ ló máa parí ẹ̀ tán ni. Ọlọ́run wá jẹ́ kí n tún jọ ajá ẹ̀ tán.
Okay.
Tọ́lọ́run bá dé tó bá ní òkè òun ti dé sáyé ẹ̀dá.
Okay.
Epo òun fẹ́ kí àwọn méjì kọ́kọ́ mìtì ara wọn lọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ni ẹ bá wà ní kàtàǹgùà.
Okay.
Ọlọ́run kó wà níbi tó jì.
Ṣorí ẹni tó fẹ́ kó pàdé, ó máa meet nǹkan ẹ̀ ní, ó máa lẹ̀ pọ̀.
Ah, máa di in conjunction.
Ọlọ́run parí eléyìí ni kó lórí ẹ̀.
Wàláì.
But Anai,
Ẹ́.
ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń rí àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò yé mi, kò jọra wọn. Èmi ò rí bẹ́ẹ̀ ṣe ń rí i, ó ń dàbí fíìmù lójú mi ni. Because mo ń feel pé relationship àwọn méjèèjì kò lè work.
Kí ló ṣẹlẹ̀? Láwọn mi ní bàtà kí ló tún fẹ́? Kí ló dé?
I don't know, but bó ṣe wá lọ́kàn tèmi lèmi ṣe máa sọ. Tí anybody bá dẹ̀ feel bad, yánà yàn anybody. Nǹkan tí mo kàn ń feel ni pé ẹ jọ̀wọ́, ṣé TK tèmi mọ̀ ní TK tíá, TK tí mo mọ̀ bó ṣe ń lọ, ẹ jọ̀ọ́, ṣó lè cope pẹ̀lú bọ̀bọ̀ yẹn?
Ó ní point. Ọlọ́run, first time ọ̀rọ̀ ọlọ́pọlọ. Ọ̀rẹ́ mi jẹ́ kábí o. TK, wọ́n ní ṣó lè kó pẹ̀lú Láńre.
Kí ló tí mi lè kọ́ọ̀pù?
Ohun tẹ́yẹ bá jẹ ló máa gbé fò. Ayé tí mo wá ń wá jẹ̀yà o. Ohun tí mo ní ni wọ́n fi wá ohun tí mo fẹ́. Àwé lajú ẹ, má lọ sàsùn para. Àwé lajú ẹ, kàn má bàjẹ́ máa yé. Ẹni mọ̀wé ló mọ̀wé.
Dad, ó dá sá, àdúgbò ọ̀dọ̀ lọ sá.
Gbogbo nǹkan tí mo bá ẹ ń sọ, o ti gbọ́.
Mi gbàgbé sá.
Àbúrò yìí ńsìn tí Ọlọ́run ọba ti gbàkóso tó ti tún ra ọkọ̀, wọ ọkọ̀ yìí, àwọn obìnrin máa máa tẹ̀lé ẹ káàkiri báyìí ni. Ìwọ ló dẹ̀ dàbí òyìnbó yìí tó dàbí olójú aráàbù ni ẹ. Ẹ máa sùn lé máa ṣe, obìnrin máa máa tẹ̀lé ẹ ní o. Obìnrin òun fojú rọ́kọ̀ tó fáìn báyìí o.
Nígbà tí ẹ sọ pé èmi dàbí òyìnbó, báwo lẹ ṣe dàbí?
Nígbà táwa náà wà ní kékeré bí òyìnbó, ṣùgbọ́n àtẹ̀jẹ́jẹ́ ṣe ni kò ra aṣọ ṣe.
Ó yé mi sá.
Ògẹ́tì ń sìn má ní ìrìn alẹ́, má ní tòru.
Ó yé mi sá.
Wọ́n ní ìjàkùmọ̀ kì í rìn sán, ẹni abíire kì í rìn lóru o.
Kì í rìn ru. Ó yé mi sá.
Sọ̀rọ̀ mi yé ẹ, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ o.
Ó yé mi. Ẹ ṣé gan sá.
Ṣọṣẹ́ o, God bless you.
Amen sá.
Ìsókè mi ń wọlé lọ.
All right sá, ó dà sá.
Má gbàgbé nǹkan tá a sọ o.
I won't sá.
Má gbàgbé nǹkan tá a sọ.
Mo ò ní gbàgbé sá.
It's okay.
Yes sir. Ó dà sá. Yes sir.
Ah ah, Bánjí.
Ah, pàdí mi.
Ah,
Báwo ni?
Kí ló tún wá ṣe ládùúgbò mi?
Mo wá drop ẹ̀gbọ́n dad mi ni.
Àfi kò jẹ́ bẹ́ẹ̀ o.
Àdúgbò ìlọ gbé.
Kò máa lọ jẹ́ pé o tún ti ṣe kinní yẹn dádúgbò mi ní o.
Kí ló ṣe ládùúgbò ẹ?
Ó ti ẹ ó yé mi náà.
Wọ́n máa sọ irú ẹ̀ mọ́, I don't like that.
Ah, pàdí mi, báwo ni gbogbo nǹkan?
A dúpẹ́ lọ́dọ̀ lọ.
Ah, but mi rí mọ́tò ìmọ̀ ẹ̀rí o. Ṣó tún ṣẹ̀rí lèyí?
Á ti tó bí oṣù kan tí mo ti rà á, mo kàn decide láti má máa gbé wá sí ọ́fíìsì ni.
Really?
Yeah.
Ó ga o. Ah, Bánjí. Ah, wẹ́ Ọlọ́run á gbàkóso. Mo Bánjí, báwo ọgbọ́n wo ni wọ́n ń dá tó fi ń change mọ́tò ní gbogbo ìgbà báyìí?
Ọgbọ́n tó yẹ kí ìwọ náà máa dá ni mò ń dá tí mo fi ń change irú opportunity tó ń rí lèmi náà rí tí mo wá lò dáadáa. Gbogbo ẹ̀dá nílé ayé yìí ni Ọlọ́run máa ń fún ní opportunities. Ó ti yẹ, but bí oníkálukú bá ṣe lo opportunity tiẹ̀, òun ló matter. An accountant orí irú mọ́tò kékeré báyìí wà ń gbà báyìí, ìgbà ló rẹ lé. Èmi ló yẹ kí n rí káà tiẹ̀ kí n máa fọwọ́ gbá pé níbo ló ti rí lè, níbo ló ti rí owó.
Bánjí.
Láre Lékan Quadri.
Ṣó mọ̀ wípé orúkọ mi ó jẹ́ mí lógún gan? Yorùbá dẹ̀ sọ pé orúkọ rere ó sàn ju wúrà ti gbà mí lẹ́mi wàhálà.
Ó sàn ju wúrà àti fàdákà lọ. Ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ńlá ló sọ yìí o. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ.
Wúrà àti fàdákà lọ.
Àti ọba ti ní wúrà àti fàdákà tí ò bá ti ẹ̀rọ wúrà ká, ìyẹn náà ti tó.
Ó ti ń gbé bọ̀ nìyẹn.
Ó ti tó lórí. No, lórí orúkọ rere ni.
Ibo ló wà ń lọ bá? Ibo ló ń lọ? Jẹ́ ká fi sílẹ̀.
Mo padà sílé ni.
Ah, jẹ́ kí n bẹ́ẹ̀ dé junction báyìí.
All right, all right.
All right, thank you.
Ó ń gbàgbé ọ̀bọ lọ dúró.
Olúwa o.
But àwa náà ò bẹ́ṣù dúró. Ọlọ́run àwa náà bá dúró.
Ah, mo máa kí bọ́dà Bánjí kú oríire o.
Èmi náà ti kí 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 ó kú oríire.
Oríire ńlá ni.
But my dear, ṣé ká máa parọ́? Ọkọ̀ ní Bánjí rà.
Irọ́ o.
Ah, ọkọ̀ yẹn make sense gan ni o. Nígbà tí mo rí, o lè imagine. Mo tẹ̀ kọ́kọ́ gbàgbé gbogbo nǹkan, mo lọ ń fọwọ́ gbà báyìí ni pé Ṣé mi náà máa lè rárú eléyìí ṣá?
Èé.
Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìtẹ́lọ́rùn òun ni kókó.
Ṣé pé ẹṣin ńlá ló gbà?
My dear, ẹṣin ni.
Ẹṣin ńlá ni Bọ̀dá Bánjí gbé sídìí.
Ọkọ̀ ní pijú àwẹ̀.
Ẹ̀yin ò dẹ̀ rí nǹkan kan tẹ́ fẹ́ rà àbí tẹ́ fẹ́ àbí nǹkan tó ń bọ̀ lọ́nà àbí tẹ́yin fẹ́ gbé sídìí báyìí.
Obìnrin, mo ti mọ̀ pé ibi tó máa sọ̀rọ̀ lọ́nà nìyí. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣé o mọ̀ wípé nǹkan tèmi rí nígbà tí mo jókòó, ó ṣeé ṣe tí wọ́n bá gungi kò má rí. Orúkọ rere ó dẹ̀ sàn ju wúrà àti fàdákà lọ. Ó dáa kéèyàn ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn ní bàbá ìwà. Òkèlè gbígbẹ báyìí pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ayọ̀, ó máa san, ó sàn ṣe ilé tó kún fún wàrà àti oyin lọ pẹ̀lú wàhálà. Ó dẹ̀ mọ ọdún tí mo ti ń tọ́jú orúkọ mi. Ilé wa jẹ́ kí nǹkan tí ò tó nǹkan ba orúkọ mi jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ṣe rí nìyẹn, ọmọ ìdá.
Romantic.
Ṣó mọ̀ pé ọ̀rẹ́ mi ni Bánjí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi ni, mo dẹ̀ mọ̀ dáadáa. My dear, tí Bánjí bá pè mí lóru, even kó pè mí lọ́sàn-án, àfi kí n kọ́kọ́ wojú fóònù mi. Ó lè ti lọ fa gbòòrò kan tó fẹ́ fi mí parọ́.
Irọ́ o.
Ah, so torí ẹ̀ mo ṣe yá ń sá fún gbogbo irú nǹkan báyẹn. Wo, jẹ́ ká gbà fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni, orúkọ rere yóò dájú wúrà àti fàdákà lọ.
Ah, ó dáa jù lọ o.
But opportunity come but once. Ẹ̀kan opportunity máa ń wá o. Ẹ̀kan tó opportunity ẹ̀ bá wá, téèyàn ò bá grab ẹ̀, my dear, èèyàn lè má rí grab mọ́ láyé o. Ọlọ́run, èmi tẹ́ ń sọ tèmi ní o, mo tẹ́ o pé à tẹ́ ń sọ tèmi ní o.
Hey, my dear, you are right, you are right. Ṣùgbọ́n àsìkò Ọlọ́run lójú.
Bẹ́ẹ̀ni o.
Mi ò ní kúrò níbi tí mo dúró sí o. Orúkọ rere sẹ́, ó sàn ju wúrà àti ṣé o mọ nǹkan tó ṣe mí bá?
Wúrà fàdákà. Kí ló ṣe?
Ṣé kí n jẹ́ kí n já ẹ tán?
Já mi ọkọ mi. Mo mọ̀ pé ibi tó já sí nìyẹn.
Ṣé o mọ nǹkan tó ń pè níbi? Kò ń ṣe bí orí bẹ́ẹ̀dì o. Bàbá mi ṣe oúnjẹ.
Jẹ́ bẹ́ẹ̀ gbóúnjẹ wa.
All right, ó ṣe dẹ̀.
Ẹ bọ̀nì.
Má pẹ́ o.
All right.
Ah.
Hello, sir. Ah, mo dẹ̀ ti wà lọ́fíìsì o. Ó máa ṣe díẹ̀ kí n tó kúrò lọ́fíìsì. But I'll come. Màá wá, but mi ò kàn ní pẹ́ bẹ́ẹ̀. Mi ò ní pẹ́ rárá rárá. Okay, no problem. Same here. Bye.
Ẹkùn. Ó nira láti sọ padà sí mi ẹ̀. Ogun ara ti mọ nǹkan tó fẹ́ sọ, I love you too ló fẹ́ sọ.
Ìgbàlẹ̀ tí wàá mọ̀ nǹkan.
Kí ni tiẹ̀ bẹ́ẹ̀ sìn? No, no. Kí ló kàn ẹ́ lọ́rọ̀ yẹn sìn?
Á mà dà fún yín kẹ̀.
Ò ní fojú sí iṣẹ́ tiẹ̀. Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀ sìn? O kò máa gbé tí sí ọ̀rọ̀ lọ́rọ̀ rẹ̀ anytime tó bá ti wà lórí phone call báyìí, o bó ṣe máa gbé tí sí nìyẹn. Kí ni? Ah, àbí ṣé bó ṣe ń dán yìí, o bí salary tá ń gbà ń bí báyìí, òun ló jẹ́ kó ń dán báyìí. Ẹ o mọ̀, ó ṣe máa mọ̀. Ẹ́.
Bánjí, má jẹ́ ká dá wọn ladies lẹ́bi. Má jẹ́ ká blame wọn. Ó mọ̀ wípé àwọn àgbàlagbà wọ́n ní ìgbára là ń búra. Àsìkò tí wọ́n làwọn wà yìí.
Àsìkò tí wọ́n ní kájọ́ jíjó wọn.
Jíjó wọn. Ah, ọ̀gá.
Month sir.
Fine, sir.
Fine sir.
Bánjí àfànà.
Mo wà pa sir.
Mo wá bí Friday, wọ́n ló sára.
Ẹ bẹ́ẹ̀ ni sir, ọ̀gá rán mi jáde lọ́jọ́ yẹn.
All right. English, English. How are you?
Ẹ káàbọ̀ sir, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn boyfriend ẹ kọ́ sọ́ ń tọ́jú ẹ dáadáa.
Ah, ẹ trust.
Fine boy àríwá, báwo ni?
Month sir.
Ṣó lọ? Ah, ṣé mo bọ́ọ̀rẹ́ mi lé?
Ah, no, sir.
Ah, wọn ò sí around.
Mo ti ń pe nọ́mbà ẹ̀ látàrọ̀ kò lọ. Kí ló ṣẹlẹ̀?
Meeting tó wà, ọ̀ lè gbé call ń bẹ̀.
Oh, okay. No problem. Bá mi sọ fún pé mo béèrè ẹ̀.
All right.
Máa get back sí.
All right sir.
Ó dà o sir.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, but kò ń ṣe lénìí.
Ah,
Àwọn bó tẹ̀ ní àwọn special gifts kan fún yín, mọ̀ kí mo ṣe travel dé ni.
ah, mo trust you, mo trust yín.
No problem.
Ah.
No problem. All right.
Ẹ ṣe gan sir.
All right. Yeah.
Àwé lajú ẹ, má lọ sàsùn para.
English padà sọ English sí. Comedian ayé ni bọ̀bọ́ yẹn.
Ó serious, ó serious.
And one thing I like about him ni pé anywhere tó bá wà kò kí wà boring.
Àwé
Boring báwo?
kan má bàjẹ́ máa yé.
Funny guy.
Opportunity come but once.
Hello, màámi. Yà ẹ kalẹ́ mà. Ah, oògùn yín ti tán kẹ̀. Oh my God. Màámi, ẹ mọ̀ kan, ẹ jọ̀ọ́ ẹ máa ní sùúrù fún mi di parí oṣù. Ẹ mọ̀ pé mi ìnáwó méjì tí mo ti ń rówó, ó dìgbà tí máa gba salary mi, ẹ jọ̀ọ́.
Kò ní sí nǹkan kan tó máa ṣe yín lágbára Ọlọ́run, ṣe ti gbọ́. Ẹ má bínú màámi, ṣe ti gbọ́, kò sí nǹkan tó máa ṣe yín títí oṣù tó máa parí. All right.
Ọ̀rẹ́, mọ́mí ẹ̀kọ́ ló bá sọ̀rọ̀ tán ẹ̀.
Màámi ni mo bá sọ̀rọ̀.
Wọ́n ní ìdíwọ́ láti fi ra oògùn.
Ọ̀rẹ́ mi, oògùn tó máa ń lò yẹn ó ti tán, kò dẹ̀ sówó tí mo lè fún wọn.
Tí anything bá ṣẹlẹ̀ sí mọ́mí ẹ̀, wàá jẹ̀bi láyé, wàá tún jẹ̀bi lọ́run. In fact, ẹlẹ́dàá wọn ò ní gbàdúrà fún ẹ for once.
Wáyé tó ń sọ̀rọ̀ báyìí, Banji?
Èpè ló ń ṣe mi nà ó. Because ó wà nípò owó, ò dẹ̀ mú owó ná. Kí ni ká ti gbọ́? The whole accountant of iléeṣẹ́ ta ti ń ṣiṣẹ́ yẹn. Wọ́n mẹ̀ wá ní ìjọwọ́ láti fi ra oògùn kò rí.
Ó mọ̀ wípé salary nìkan ni mò ń gbà. Oṣù òde tí ìparí, ibo ló ti fẹ́ kí n rówó?
Olúwa mi o. Ọjọ́ ìrìn bọ̀bọ̀ ìfẹ́ jí torí Ọlọ́run. Níbi l'accountant ti fẹ́ rí owó. Ó lè ní mọ́ mẹ́rin láti fi ra oògùn.
Banji, 18,000 to 20,000.
Olúwa, 18,000 kí 900. Ok. Èmi á transfer 20,000 sí ẹ, kó transfer sí wọn.
Ó máa fún mi ní 20,000. Ah, pàdé mi, o ṣé, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́.
Ṣáà gbọ́ tèmi.
O ṣé, o ṣé mo. Ah, màámi, kò tọ́pẹ́ mà.
Ó ṣé ọkọ mi, ó ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Yes ma.
Ó ṣé ìgbà gbogbo o.
Kò tọ́pẹ́ màámi.
Lágbára Ọlọ́run ọkọ mi, ọmọ á tọ́jú ẹ. Bó ṣe ń tọ́jú mi báyìí, bẹ́ẹ̀ lọ́mọ máa ṣèkẹ́ ẹ.
Àmín, àmín, àmín.
Ó ṣé.
Àmín màámi. Àmín. Ṣé rí, ẹ má bínú, ṣé ti gbọ́, ẹ má bínú pé owó yẹn kéré. Tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, gbogbo nǹkan tí bá tún ti rí, màá tún wá fún yín.
Ah, ó ṣé ọkọ mi.
Ebi ò gbọ́dọ̀ pa yín.
Ah, ó ṣé ọkọ mi.
Ìyà ò gbọ́dọ̀ jẹ yín.
Bẹ́ẹ̀ ni, ó ṣé, ó kú tọ́jú mi, ó kú ojoojúmọ́, ó kú iṣẹ́.
Ìyà ò gbọ́dọ̀ jẹ yín o màámi. Yes ma. Yes.
Ah, ìyá ìbejì.
Ah.
Uncle Lanre, ah,
Ìyá àbèjì, ẹ káàsán.
Ìyá ìbejì káàbọ̀.
ẹ ká sàn ṣẹ́ wa. Ẹ mọ́mì, mo wá wò yín lé ní àná, mi ò bá yín lé. Torí cleaner wa yìí ni mo ṣe wá, ṣe mọ̀ pé a sì jẹ wọ́n lówó. So ìyẹn ló jẹ́ kí n wá wò yín lánàá.
Ah, má bínú, mo kúkú jáde ni. Ó ti wá tó oṣù mélòó báyìí? Ah,
Ah ah, màámi, oṣù 3 tí arábìnrin yìí ti ń ṣiṣẹ́ táì tí ì fún lówó.
kò sí rọ́nà.
Èló wà lówó yẹn mà? 3,000 naira.
Bẹ́ẹ̀ni, 3,000.
Ẹ gbà. Ṣé ti gbọ́, ẹ má bínú, ṣé ti gbọ́, ẹ má bínú pọ́pẹ́.
Má bínú ọkọ mi, má bínú.
Ẹ ṣé gan ni sà.
Kò tọ́pẹ́ o ìyá àbèjì.
Ó dàbọ̀ báńkì lé o.
Ó ṣé gan ìyá àbèjì. Kẹ́ kọ́kọ́ ẹ o. Màámi, ó ṣe jẹ́ ọmọbìnrin yìí ló ń bá wa gbálẹ̀ nínú ilé.
Kò síṣẹ́ lù á ṣàdẹ̀ jẹun, á tọ́jú ara rẹ̀. Ó máa ṣiṣẹ́, kò ṣáà ní jalè, kò dẹ̀ ní dọ́kọ. Kọ́nà ṣàmàṣánú gbogbo wa ni.
Ọ̀rọ̀ ìlú yìí nágbára.
Ó ga.
Kò sí wàhálà màámi. Ó dàbọ̀ mọ́mì, ẹ jẹ́ kí n tètè máa lọ mà.
Bá mi kílé o.
Ẹ má ṣe wàhálà o màámi.
Ó dàbọ̀, mi ní ṣe wàhálà, ó ṣe ọkọ mi.
Ẹ̀hẹ́n.
Ó ṣe.
All right ma. Ah.
TJ, ọmọ guild mo mú wá fún ẹ.
Ẹ pàdé mi, Alpha. Jẹ́ ń gbọ́.
Ọlọ́run, owó yẹn ti drop.
Ìbílẹ̀ wàá ṣeré pàdé mi.
Kódà mo ti gbà káàṣì ní wà lẹ́yìn boot mi bẹ́ẹ̀ yẹn.
Wàá ṣeré pàdé mi. Wàá ṣeré.
Ó wà lẹ́yìn boot bẹ́ẹ̀.
Wàá ṣeré, wàá ṣeré.
Bọ́ tó mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Kò ṣe nínú ọ̀dọ́ tí ẹ yẹ, èmi àgbà percentage rẹ̀.
Kí ló dé ń ṣe bó gbá tiẹ̀?
Ó ṣe bẹ́ẹ̀ lọ ṣe máa ń bí wọn. Ṣùgbọ́n bàtẹ́ bá pè ká lọ rí wọn, ká lọ rí wọn, wà ló wà l'Ábùjá, wà ló wà ní Kánò, wà ló èmi ni mo dá ṣe gbogbo ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni sọ́jà ni ó serious, ó serious. Owó ti ká ẹ lára jù.
Ó gbọ́dọ̀ ká mi lára.
Tó bá bá mi ṣe wàhálà, ta ló máa bá mi ṣe?
Òótọ́ ni já o, ṣùgbọ́n wọn lọ́nà mi. Ok, but ká fi parí gbogbo ẹ̀, òjòrò kanṣu. Alẹ́ yìí ní club, gbogbo ẹ̀ mo tí n bá ti mọ̀ wọ́n ló máa sanwó ẹ̀.
Ìyẹn wà alright. Ìyẹn wà alright. Láre! Láre!
Sir.
Yeah.
TJ,
Yeah.
Good morning, sir.
Yeah, Láre. Now, wàá tẹ̀lé ọ̀rẹ́ mi lọ sí ìsàlẹ̀ tó bá ti ń lọ. Ó máa gbé owó ńlá kan fún ẹ. You understand?
TJ,
Pàdé mi, fọkàn balẹ̀. Mo mọ nǹkan tó ń tọ́ láti sọ. Sórí Láre tó dúró yìí, mo trust ẹ̀ dákú. Mo trust ẹ̀ gan.
Èmi náà trust ẹ̀ náà.
Ọlọ.
Àmọ́ ti rán bọ́ọ̀lù rí náà tó kó change padà àbí?
Kò ń ṣe bí ìyẹn fìyẹn lẹ̀. Má wà sarcastic. Sórí nǹkan tí mo ń tọ́ láti sọ ni pé bọ̀bọ́ yìí mo lè fi 5 billion ràn. Loyalist mi gidi ni.
Ó dà bẹ́ẹ̀.
So mi doubt ẹ̀ rí.
So Lanre now, wọ́n máa gbé owó yẹn fún ẹ. Bank ti close nsìn, so gbé lọ sílé.
All right, sir.
Tó bá ti dàárọ̀ la, first thing, lọ deposit ẹ̀ sí bank kó tó máa bọ̀ níṣẹ́.
All right, no problem, sir.
But be careful. Okay?
No problem. Títí ẹnìkan máa kó fún ṣá.
Ah, èmi ò kọ́kọ́ jẹ́ fún náà tẹ́lẹ̀ yẹn. So lọ́dún de ń bọ̀.
Láre láre, no problem. O ṣe.
No, sísè mi o, kò ń ṣe tó mi lójú ẹ̀, mo trust bàbá yẹn.
No problem. Èèyàn máa ń nílò èèyàn bẹ́ẹ̀ náà.
Mo ò ní problem pẹ̀lú ẹ̀.
The next contract yẹn wọ́n sáré round Friday. O gbọ́dọ̀ available.
Okay.
Ọmọ mi, mi kì í fẹ́ bí ìwà àtọkọ ẹ ṣe máa ń jà lójoojúmọ́ yìí.
Ma.
Kò ń ṣe nǹkan tó dáa o. Ọkọ àtìyàwó ò kì í jà, tó bá tiẹ̀ jà gan máa parí ẹ̀ náà ni. Sórí ìgbà tẹ máa tún gbé. Eléyìí tẹ gbé yìí kò tíì tó o. Ẹ sì máa gbé fún ọjọ́ tó pẹ́ gan ni, ọdún tó pẹ́ gan ni.
Mummy,
Má má bàjá.
mummy, kò ń ṣẹjọ́ èmi náà. Ẹ wo, kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ọmọkùnrin yìí tó máa ń fún mi. Nǹkan tó máa ń díjà wálẹ̀ ní gbogbo ìgbà nìyẹn. Òun dẹ̀ ló ní kí n má ṣiṣẹ́. Ẹ mi ìṣiṣẹ́ ọ̀hún tó ń sìn tí mo bí mo òun fún sí. Anything tí mo bá béèrè lọ́wọ́ ẹ̀ báyìí kò ní fún mi. Ẹ jọ̀wọ́ mi, níbo ló fẹ́ kí n ti rí owó?
Kò fún ẹ, àbó fún ẹ kò tó. Tó bá ní kó má ṣiṣẹ́, má ṣiṣẹ́. Ọkọ wa lọ́lọ́run wa.
Ah.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ókè, tó bá ríṣẹ́, tó bá ní kó jáde nílé òun, jọ, kí ló fẹ́ ṣe?
Ẹ wò mọ́mì, kò lè ní pé kí n jáde. Ṣe rí, mo tẹ̀ ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, mi ní bàjá mọ́, mi ní bàjá mọ́.
Okay.
Àmọ́ èmi náà ti fẹ́ wá rí yín náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mà. Mo fẹ́ ní pé kò sí náà.
Ṣé kò sí?
Mo kàn fẹ́ ní kẹ́ bá mi bá Uncle Lanre sọ̀rọ̀. Bóyá wọ́n lè bá mi rí iṣẹ́ níbi tí àwọn náà ti ń ṣiṣẹ́, tèmi náà lè máa fi pàwọ́dà. So that mi ní máa béèrè nǹkan lọ́wọ́ alákọ̀ọ́rí ọkọ mi yẹn.
Má pọkọ ẹ lálákọrí. Mo ṣẹ̀ṣẹ̀ sọ fún ẹ tán pé ọkọ wa lọ́lọ́run wa ni. O tún pè lálákọ, má pè lálákọrí.
Ẹ má bínú.
Má ṣe pé fún, máa gbàdúrà fún ni. Ìgbà tó ní kí n bẹ́ẹ̀ sọ fún Lánre kó bẹ́ẹ̀ wáṣẹ́, ọkọ ẹ ní kó má ṣiṣẹ́.
Mọ́mì, ẹ jẹ́ kí n ṣe. Ẹ jẹ́ n ṣe mà, kò lè bínú, kò lè bínú mà, ẹ jọ̀ọ́ mà.
Mo ti gbọ́, ṣùgbọ́n bá sọ, ẹni tó bá sún mọ́ sọ fún. Ẹ̀bẹ̀ ní omi ní o lọ ṣakọ́ o. Tó bá fi ṣẹ̀bẹ̀, àwa la mọ̀ bá ṣe tún máa ń mú àwọn ọkọ wa yìí. Sùúrù lèèyàn fi ń bọ́kùnrin gbé. Kọ̀bẹ́ kò sọ, ṣùgbọ́n tí Lánre bá dé, màá bẹ̀ sọ kó dẹ̀ máa wò ó.
Yes ma.
Àná ni èmi àti Lánre sì sọ̀rọ̀ o.
Oh.
Ṣùgbọ́n má wọrí, mo fi ń dá ẹ lójú. Tí Lánre bá wá, èmi á bẹ̀ sọ.
Ah, ẹ ṣé mà, ẹ ṣé.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́ jẹ́ ọkọ
Màámi, ẹ kú lé mà.
Uncle Lanre.
mi, ọmọ ọkọ ni ẹ́.
Yes ma.
Báwo wà ní? Báwo ni iṣẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ mà.
Káàbọ̀, káàbọ̀.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Báwo ni ìyá ìbejì? Daddy yín ńkọ́?
Ó wà.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes sir.
Ah, màámi. Báwo ni nǹkan mà?
Àdúpẹ́, kò sí.
Ṣé kò sí wàhálà? Ah, ìpè tẹ́ pè mí lánàá ó já mi láyà.
Ó rẹ̀ mí díẹ̀,
Bóun ń ṣe rí yẹn, mo ṣàwò pé ìyá mi kọ́ lélẹ̀, àfi kí n yọjú sí yín lónìí.
ó rẹ̀ mí díẹ̀ ni, ṣùgbọ́n mo ti lo ògùn. Ọlọ́run tí mo ti lo ògùn.
Ẹ ti lo oògùn màámi. A ní rí wàhálà.
Ó ṣé ọkọ mi, ó ṣé.
Kò sí wàhálà, mo kàn ní kí n wo àlàáfíà yín náà ni. Ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ mi lè dúró pẹ́, ó ní nǹkan tí mo fẹ́ lọ ṣe nílé.
Ah, ọkọ mi, má tí lọ, má tí lọ. Ọ̀rọ̀ ìyá ìbejì ni mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ìyá ìbejì. Oh my God, mọ́mì, ẹ jẹ́ ká sọ later.
Àwé lajú ẹ
Ẹ jọ̀ọ́, mo ń kánjú lọ sílé.
Ah.
Máa padà wá, tí n bá ti padà wá, àwa sọ better ṣe ti gbọ́.
kàn má bàjẹ́.
Ìyá ìbejì, má bínú, ṣé o ti gbọ́?
Ok, kò burú.
Oh.
Ọlọ́run aṣọ ẹ délé o, pẹ̀lẹ́ ọkọ mi.
Mummy, ẹ bá dẹ̀.
Ìyá ìbejì, ìwọ fọkàn ẹ balẹ̀, èmi á bá sọ.
Ẹ mummy, ẹ bá dẹ̀ bá mi dá wọn dúró.
Má wọrí, ó ń kánjú ni, mo mọ ọmọ tí mo bí.
Ó dáa, ẹ ṣé mà, ẹ ṣé.
Kò tọ́pẹ́. Má jẹ́ kí n tún gbọ́n ohun wa tọkọ ẹ o.
Ah, rárá mà.
Ọlọ́run á bá yín gbé.
Àmín mà, ẹ ṣé gan ni mà, ẹ ṣé mà, yes ma, ẹ àgbọ̀, yes ma, yes ma.
Ò ṣé, ò ṣé. Tọ́jú àwọn ìbejì o, bá mi tọ́jú wọn.
Ibi táyé dorí kọ kò yé mi rárá.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ibi táyé dorí
Bó dẹ̀ wá lára yín sìn?
Ó ti ń balẹ̀.
kọ kò yé mi o.
Ẹ ṣé gan.
A dúpẹ́ o pé mo mi ìfojú sunkún ọmọ. Olúwa ṣeun. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ ṣé gan.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, kò sí nǹkan tó máa ṣe é. Pẹ̀lẹ́.
Sùnbọ̀, báwo wà ní ọ́fíìsì báyìí?
Sá? Ọ́fíìsì wa.
Ọ́fíìsì, kí ni problem ẹ̀ náà?
Ààrẹ ò tí ì yá, ààrẹ ò tí ì balẹ̀, ò tí ì wá òkè. Ọ̀rọ̀ ọ́fíìsì ló tún béèrè. Ọ́fíìsì, ọ́fíìsì, iṣẹ́, iṣẹ́ olókóbẹ́ débi tó délé ni. Jẹ́ farabalẹ̀ kó tiẹ̀ gbádùn kó tó máa rojọ́ ọ́fíìsì. Ga fún ẹ o.
Jẹ́ ká rẹ̀ yá kó tó sọ̀rọ̀ ọ́fíìsì. Má tiẹ̀ sọ̀rọ̀ nǹkan kan pẹ̀ mọ́. Ẹ káàsán, ẹ káàbọ̀. Káàbọ̀ sà.
Láre. Yeah. Owó mi ńkọ́? Kí ló tẹ̀yà àgbàdo ẹnu? Kí ni problem? Mo bá yín sọ̀rọ̀ ni. Òṣìṣẹ́ mi mo bá sọ̀rọ̀. Kí ni tí?
Ẹ má bínú.
Jọ owó mi dà.
Nítorí owó yẹn náà ló ṣe ṣá mi lápá.
Will you just shut up? Oh, ẹ rò pé gbogbo drama tẹ́ ń play yìí ó máa wọ̀ fún mi. Ẹ̀yin kọ script, ẹ̀yin ṣe play, ẹ rò pé wọ́n jẹ mí ṣá. Honestly, kò jẹ mí. Láre, má gba owó mi lọ́wọ́ ẹ. Má gba gbogbo eléyìí, kò kàn mí rárá ni. Tó bá kọ̀ tó wá owó mi jáde, wàá fẹ̀mí ẹ̀ di. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó ti pọ̀ jù.
And I mean it, torí kò ń ṣe owó kékeré. Ah, ẹ ti fi ìgbésí bá wá hospital tí mo rí ẹ ń condition yìí, màá fọ́gbọ́ owó yẹn. No way! Mi ní fi owó yẹn sílẹ̀. Gbàgbé mi ṣe sọ yìí, ṣé ilé lọ tí mo lọ yìí, tẹ́ bá pè mí padà in the next 2-3 hours pé kí wọ́n gba owó mi fúnra mi ni màá sọ fún dókítà kan gùn ẹ̀ pa. Yes.
Ẹ má tún jẹ́ kó pa. Ìlérí.
Ọ̀gá ìjọ.
Kò kú ẹni tó fẹ́ kú. Ìlérí tó fẹ́ kú pa báyìí tó lọ. Ṣé o rí báyìí? Ṣé o rí kan tójú ẹ rí? Ọ̀gá mi like mi, ọ̀gá mi trust mi, ṣé o rí ibi tó gbé e dé? Ẹ́ ọ̀dọ̀ ọ̀gá náà máa sọ fún ọkọ̀ gún ẹ̀ pa yìí. Olórí kò pa ìdànù yìí. Ṣó tọ owó mélòó ló tiẹ̀ sọnù tó ń ká ọ̀gá ẹ̀ lára tó level yìí? I don't know.
Ọmọ kò lè tán kọrin kọrin ọlá níyì. Mr. Lino, that's what they call me. Craft boy, Kogile. Iṣẹ́ gbowó, owó ṣeré, everyday like a holiday. Ṣáná wọlé, kówó wọlé, àwọn tèmi kájọlá kò ó ní kí n faraya. Àtúntò lórí garara, owó ọwọ́ mi tó gara pa. Ṣèbóhun ló fẹ́ lálálá. Everything don play play play, ọmọ máa lọ́nà gẹ̀rẹ́. Jálọ bẹ̀rẹ̀ rẹ̀, àríyá ló ní rẹpẹtẹ, ó yá rẹpẹtẹ, àríyá ló ní rẹpẹtẹ. Everything don play play play, ọmọ máa lọ́nà gẹ̀rẹ́. Dòrè mi fàṣọ láti dòdò, láti dòdò, láti dòdò.
I really appreciate bí ẹ kún mi lé as an ẹ yẹ mi sí ẹ wá síbí báyìí. Thank you very much. I really appreciate. Thank you.
You're welcome.
The reason ta fi wà ń bí báyìí ni wípé mo fẹ́ kẹ́ bá mi pọ́n ọkọ mi lé, kẹ́ bá mi appreciate ọkọ mi, olówó orí mi, ayọ̀ mi, ìfẹ́ ayé mi.
Jadon. Jadon. Àgbà.
No, sorry, every time ló máa ń like àti múnú mi dùn. Like ó máa ń fẹ́ kí inú mi kàn máa dùn always. Mo fẹ́ kẹ́ bá mi yí ọkọ mi sí, please.
Oh my goodness, Bọ́bọ̀, Bọ́bọ̀, na G, na G.
Thank you, ma. Ẹ need láti dúpẹ́ lọ́wọ́ mi torí àwa wáyé láti wá ná owó ni.
Oh my goodness.
A wáyé láti wá ṣẹrú owó. Ẹ̀dá tó bá wáyé láti wá ṣẹrú owó á kú sípò ẹrú ni.
That's my bọ́bọ̀. Yeah.
Ẹ̀bọ̀ ẹ̀dá tó bá ṣe bíi tèmi, tó ní owó yẹn, tó rí owó yẹn, tó ná, irú wọn la máa ń pè ní àdùnbárìn.
Oh, Oh my.
So I want you guys to do me a favour. Mo fẹ́ kẹ́ pé báàmà yẹn, kẹ́ wá béèrè nǹkan tẹ́ bá fẹ́. Mi ì fẹ́ kẹ́ kàn máa mu lásán.
Yòókù.
I want you to drink and eat.
Oh my goodness.
Owó yẹn wà lẹ̀, ó pọ̀ gan-an, ẹ nà sí mi lọ́rùn.
Oh, yeah,
Thank you.
Ó lè sọ fún wọn náà pé anyone tó bá ní tó
You going there, you going places, bro.
Okay. Thank you. Ẹ jẹ́ ká order fún nǹkan tá a bá fẹ́. Ó pọ̀ gan, ó wà nílẹ̀. I go plenty. The barman!
Ohun tó rí ló rí, ohun tó mọ̀ ló mọ̀.
DJ, please.
Mr. Lanre, báwo lára yín?
Ohun tó ṣókùnkùn ó ṣàgbà ẹni.
Officer, Mr. Lanre.
Ẹ pẹ̀lẹ́, Mr. Lanre.
Ohun tó rí ló
Báwo lára yín báyìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣara yín ti yá?
Ó ń balẹ̀, sir.
Are you sure?
I'm sure, sir.
Ọlọ́run ṣeun. Ẹ pẹ̀lẹ́ sir.
Yes, sir.
Mr. Lanre, you are under arrest.
Sir.
Ayé tí mo wá ń
Under arrest kẹ̀?
Yes.
wá jẹ̀yà o.
What? Kí lẹ mean?
Ohun tí mo ní ni wọ́n fi wá ohun tí mo fẹ́.
Oh, doctor, ẹ̀yin má dára yín láàmú. Iṣẹ́ tiwa làwa ń ṣe, okay?
No, you can't do that. He's my patient.
Mr. Lanre, You are under arrest.
Sir.
Mo dẹ̀ fẹ́ kẹ́ cooperate pẹ̀lú wa, okay?
Oh my God.
Officer.
Sir.
Handcuff him.
Sir, ara mi ò tí ì yá dáadáa.
Give me your hand.
Oh, but why?
Doctor, ẹ̀jẹ̀ mọ́ ọlọ́pàá wá mú mi lórí bẹ́ẹ̀dì.
Mi ò mọ̀. Mi ò mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyí.
Please move.
Ọwọ́ yẹn ń dùn mí.
Ẹ take it easy.
Can you please move?
But officer, kò yẹ kẹ́ ṣe báyìí.
Ọ̀gá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọmọ kan ṣoṣo tí mo ní nìyẹn.
Madam.
Sir.
Ẹ calm down. Mo ṣetán láti assist yín.
Ah, ẹ ṣé sir.
But the only condition tí mo lè fi assist yín, àfi kí ẹ̀yin fúnra ara yín kẹ́ assist ara yín.
Mo ready. Bẹ́ẹ̀ni sir.
Ẹ ready láti assist ara yín?
Bẹ́ẹ̀ni sir.
Oh, very nice. Ìyẹn ti da bẹ́ẹ̀ yẹn. Ó túmọ̀ sí wípé gbogbo àwọn ìbéèrè tí máa ń béèrè lọ́wọ́ yín, ẹ máa dá mi lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ.
Bẹ́ẹ̀ni sir.
Okay, good. Ǹjẹ́ ẹ rántí wípé ọ̀gá ọmọ yín gbé owó fún ọmọ yín?
Mi mọ̀ sá o, àfìgbà tí wàhálà ìṣẹ̀lẹ̀ ni mo tó mọ̀, mi mọ̀. Bẹ́ẹ̀ni sir.
Okay, nice one. But ǹjẹ́ ẹ rántí wípé nígbà tí ọmọ yín kúrò ní ọ́fíìsì, ó wá sọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ni sir, ó wà.
Ó wá sọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ni, ó wá.
Inú mi ti ẹ̀ dùn torí pé gbogbo mo ń béèrè tẹ́yìn náà ń dá mi lóhùn yìí, ó máa jẹ́ kí gbogbo kinní yẹn kó tètè kó wá sílẹ̀ ní kíákíá. Ẹ kọ́ ọ̀rọ̀ wọn mà.
Ẹ sà, ẹ ṣé sà.
Owó tọmọ yín wá gbé fún yín lọ́jọ́ yẹn, bó lẹ gbé sí?
Owó wo?
Tọmọ yín gbé fún yín.
Owó. Kò gbọ́wọ́ kankan fún mi o. Kódà ìgbà tó wá gan, kò tiẹ̀ dúró rárá. Ìyá ìbejì gan náà fẹ́ rí. Kò dúró ọ̀gá. Kò dúró.
Madam, n tí mo ṣe ń bá yín sọ nìyẹn. Ẹ̀yin lẹ sọ wípé ẹ ready láti assist ara yín.
Bẹ́ẹ̀ni sà.
Mo ní tẹ́ ẹ bá ti assist ara yín, làwa náà lè assist yín. Àwa méjì la jọ wà níbí. Torí ẹ̀ ni mo ṣe decide pé ọ́fíìsà kankan ò gbọdọ̀ dúró pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ni sà.
Madam, tẹ́ ẹ bá ṣàlàyé gbogbo tí mò ń béèrè fún yín, tẹ́ ẹ jẹ́wọ́ fẹ́mi, èmi á mọ ọ̀nà tí màá gbà láti ràn yín lọ́wọ́ tí gbogbo case yìí máa die down, tí everything máa lọ bó ṣe yẹ kó lọ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń mú yìí, madam, kò lè help situation, mo ń sọ fún yín o.
Bẹ́ẹ̀ni sà, gbogbo nǹkan tẹ́ ń bi mí náà ni mò ń dáhùn yìí ọ̀gá.
For the last time, ibo lẹ gbé owó yẹn sí?
Owó wo?
Owó tọmọ yín gbé wá fún yín.
Ó gbówó fún mi ọ̀gá. Mi rówó.
Okay, no problem. Mo ti gbọ́ yín dáadáa, kò sí wàhálà.
Yes, sir.
Àfẹ̀kàntẹ́lẹ̀ kìkì ó ṣe wípé ẹ̀yin náà ni ẹ involve tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ nínú case yẹn, ìwọ̀nba ní tiyín. Ọmọ yín náà ni ó jẹ́ principal suspect lórí case tá à ń treat, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Kò sí wàhálà. Àmọ́ nǹkan tó máa jẹ́ ìyàlẹ́nu fún yín rèé. At the end of the day, tọmọ yín bá sọ wípé ẹ involve nínú bí owó yẹn ṣe rìn, ṣẹ́rí bí mo yẹ ṣe ń wo ojú mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ rí mi in another form. Á yà yín lẹ́nu, màá pa itú méje tí ọdẹ ń pa nínú igbó, màá pa fún yín.
Ohun tó rí lórí, ohun
Kò sí problem. Can you please?
Ọ̀gá mi ìparọ́, ẹjọ́ ẹ ṣàánú mi.
tó mọ̀ ló mọ̀, ohun tó ṣókùnkùn
Ẹ ti sọ láìmọye ìgbà.
Àǹtí mi, ẹ má wò mí níran báyìí, ẹ wò mí ṣe láàánú.
ó ṣàgbà ẹni. Ohun tó rí lórí, ohun tó mọ̀ ló ohun tó ṣókùnkùn
Ṣé kúkú mọ̀ pé ọmọ yìí púpọ̀ lọ́wọ́ mi ní òun nìkan ni mo ní. Ẹ má jẹ́ kọ́mọ mi ṣẹ̀wọ̀n.
Má sunkún mọ́, jọ̀ọ́, torí Ọlọ́run, má sunkún mọ́.
ó ṣàgbà ẹni.
Mọ́ pé ojú kan ẹ̀pà, ojú kan èrè ni.
Àgbà ẹni.
Ọlọ́run ní jẹ́ kó lọ sẹ́wọ̀n. Tó bá wá lọ ń sunkún, tó bá wá release Lánre, ó mọ bó ṣe wà o. Má tún lọ fi hypertension kún ọ̀rọ̀ ara ẹ o. Torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni. A máa wá solution sọ̀rọ̀ yìí. Torí ẹ̀ náà ni mo ṣe lọ rí àwọn ẹbí ọkọ ẹ wípé ká lè mọ nǹkan tá a máa ṣe sí i.
Ìyá Láre, Ìyá Láre, ọ̀rọ̀ lẹ́gbọ́ tí ẹ̀gbọ́n sọ yìí.
Ẹ ṣé sà.
Èmi náà ń wò ó tọrọ yìí ń pò kúlùmùṣù mọ́ wa lọ́wọ́ tó ń pò kúlùmùṣù yìí. Wọ́n tún wá wò wípé kí ni dé tí àwa wó ká lọ fún ọ̀gá Láre.
Ah, bàbá ọkọ mi, ibo ni mo ti fẹ́ rówó owó tó jẹ́ millions of naira? Ibo la ti fẹ́ rí ṣọ́ṣọ́ padà tí wọ̀ yìí? Kí ló wà nílé ìtàbátà, gbogbo ẹ̀ kò tówó yìí. Ibo la ti fẹ́ rí?
Ẹ wò, ẹ má jà lọ síbẹ̀ yẹn rárá o. Ẹ má jà tiẹ̀ lọ bẹ̀ rárá. Wọn ò lè rí owó yìí torí pé kí ni millions tó gbé millions pọ̀ ni. Àbátẹ̀mí ìbámu wà ní pé ká lọ sí ọ̀dọ̀ àwọn ọ̀gá ẹ̀, ká lọ bẹ́ẹ̀ kọ́ lọ jẹ́ ká bójú rere wọn pàdé, kọ́ lè release Lánre.
Ẹ kò sí nǹkan tó lè fọlọ́run láti ṣe.
Ẹ ṣe mọ̀ wípé èmi mo ṣètò lẹ́gbọ̀n. Ẹ èmi á mọ̀rọ̀ yìí tó àwọn ẹ̀gbọ́n mi lọ. Bó bá ṣe wá jẹ́ bóyá ká gbé ní ìgbésẹ̀ bí ẹ ti sọ, ká lọ bá ọ̀gá Lánrè, á lè lọ bẹ̀ wọ́n. Ṣùgbọ́n máa kọ́ fi tó ẹ̀gbọ́n mi létí. So
Àmì o, àmì.
Millions.
Àmì o.
Bàbá mi o, àwọn ẹbí Lánrè náà rè, ìyá tó bí gangan ni. Ẹ kú ní sórí burúkú, kò lẹ́nìkan àfọlọ́hún. Ọlọ́run mọ̀ wà pẹ̀lú yín, mọ́tò ò ní pa yín, ẹ ní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àyè máa ráàánú gbà, gbogbo nǹkan yín ló máa bọ́ sí. Ẹ ṣàánú wa lórí ọ̀rọ̀ Lánrè o, orí tiẹ̀ la ṣe wá o, àbí orí ẹ̀ la ṣe wá o.
Ṣe rí gbogbo àdúrà tẹ̀ ń ṣe, ẹ ṣé o, ẹ ṣé o, àdúrà ti tèmi máa gbà lọ́dọ̀ Ọlọ́run.
Àdúrà yín àti ẹ̀gbà.
Torí mi ò ṣèkà, mi ò jẹ́ ṣàbùrú sí anybody. Ṣe ti understand nǹkan tí mo ń sọ sí? Gbogbo story yìí ò lè work. Mo fẹ́ gba owó mi. Tí Láàrin ò bá sanwó yẹn, kò ní kúrò ní station tó wà yẹn o. Ọlọ́run.
Láàrin òde wa ń ṣe ọmọ bẹ́ẹ̀ o. Wọ́n gba owó yẹn lọ́wọ́ ẹ̀ ni.
Màmá sẹ́yìn máa sọ pé ọmọ burúkú lọmọ yín ni. Àbí kí ni ìtumọ̀ yẹn?
Alàgbà, ṣe rí gbà tèmi tiẹ̀ ti rí yín, mo ti rí àmì ọmọlúwàbí lára yín, pàápàá jùlọ mo mọ̀ pé èèyàn lọ́wọ́ ni. Ṣe rí ẹ Láre tá à ń sọ ẹ wò ìyá yìí kò lè ṣe gbogbo nǹkan yìí tí ẹ kẹ ṣàṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú, àánú la bá wa. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ibi àfọ̀fà mi.
ẹ dákun,
Ẹ̀yin tí ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, torí mi ń ṣòpònú tẹ kọ́kọ́ wọlé bí mo ṣe rí yín, ẹ̀yùbọ́n Ọlọ́run dọ̀dọ̀ yọlẹ́rù pé n bá sọ̀rọ̀ ni. Ẹ má fi irú ẹ̀ lọ̀ mí, gbé bí alẹ́ pè mí ni. I don't like you. My own is I want my money and that is it.
Ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú, ṣẹ́gbọ́n, lágbára Ọlọ́run gbogbo ẹ máa yọrí sí rere. Mo fi àṣọ yín pé wọ́n máa release ọmọ yín.
Ẹ ṣé, wọ́n máa release ẹ lọ́la fún wa àbí? Ẹ ṣé gan nìkan yóò ní bàjẹ́.
Mọ́mì, mi ò sọ pé wọ́n máa release ẹ lọ́la o. Mo kàn ń sọ fún yín ni pé kẹ́ ẹ fọkàn yín balẹ̀ pé wọ́n máa release ẹ. Ṣẹ́gbọ́n.
Wọ́n release ẹ. Ẹ lókun kọ́ release ẹ lọ́la. Kẹ wá so mọ́ lẹ́sẹ̀ kẹ máa fà á bí káìtì kókó ń sẹ́ẹ̀lì.
Ká ṣàfọkànbalẹ̀ pé ó máa wálé.
Ẹ má dọ̀bálẹ̀ fún mi jọ̀ọ́, owó mi mo fẹ́ gbà. Ẹ má wá bímọ o, especially ẹ̀yin mi ò fẹ́ rí yín, ẹ má wá bímọ.
Ohun tó rí lórí, ohun tó
Ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ nǹkan tí mo ṣe fọ́lọ́run tó fi ń rán aláàánú sí mi.
Ohun tó ṣókùnkùn ó ṣàgbà ẹni.
Wọ́n tún kúnlẹ̀ àbí?
Àgbà ẹni ni yẹ́yẹ́yẹ́, àgbà ẹni.
Kí ló tí wọn náà sọ fún wọn kó máa release ẹ?
Kí ló fẹ́ kí n sọ? Àwọn àgbàlagbà tó wá ń bẹ̀ tó ń dọ̀bálẹ̀ fún ẹ.
Kí ló kàn mí pẹ̀lú àgbàlagbà pẹ̀lú owó? I work for my money. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí now?
Àmọ́ ní sùúrù, ó máa ń sọ fún mi pé ọmọkùnrin pé wà very hard working and he's a nice guy. So why tó wà so adamant lórí ọ̀rọ̀ yìí?
That was then. He was a good guy then. Ó bad gan sí. Bad, ó lè, ọlọ́ṣà, gbé wiri gidi ni. Plan ni owó yẹn máa gba owó mi lọ́wọ́ bọ̀bọ̀ yẹn. Tí bá gbà Ọlọ́run àfàìmọ̀ kọ́ yẹ kó má kú sísẹ̀lì yẹn. Jẹ́ kó lọ ṣògùn, wọ́n bá mi bẹ̀.
Ibi táyé dorí kọ kò yé mi rárá. Ibi táyé dorí kọ kò yé mi o.
Ṣé ká wá sọ pé bọ̀bọ̀ Láńrè yìí pretend? Àti pé wẹ́ mi believe pé Láńrè lè ṣe nǹkan tó ń ṣe yẹn.
Ibi
Sórí bó ṣe ń yà ẹ́ lẹ́nu yìí náà ló ń ya èmi gan lẹ́nu. Ó jẹ́ wípé ọmọ èèyàn ṣe trust o, inú ara mi mo mọ̀ mi mọ́nú ẹlòmíì wàláì.
Ah, ah. Wo, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ipò tẹ̀ wá mú un pa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn. Jọ ṣó lè wàá máa fi rẹ sọ́fà gbogbo ìyà tó ń jẹ́ yẹn, á dẹ̀ máa fara ẹ lẹ́, á máa jẹ ìyà yẹn, á ti sọ pé òun mú un pa ẹ̀ náà. Èmi ò believe o.
Hello, baby.
Bẹ́ẹ̀ ni.
My love, my darling. How are you doing? Wo mo ti miss ẹ gan. As in, mi ò lè wait láti rí ẹ. Alẹ́ yà. Okay, màmá retí ẹ. Alẹ́ yìí báyìí gbogbo àlùjọ.
Gbogbo ara tóbi. Wèrè ń rò máa sí ẹ ni. Irú rubbish wo nìyẹn? Àtẹ́bọ̀ ọ̀rọ̀ Igbe kò lè contribute, irọ́ ni ó wá ń ṣe love I love you, irú rubbish wo nìyẹn? Ọmọ yàrá pé ara ọgbẹ́ ni.
Ah, ọmọ yìí ti sick. Bẹ́ẹ̀ ni ó ti sick.
Kí ló ṣẹlẹ̀? Àti black àti yellow pọ̀pọ̀, ṣé ẹ mọ̀ ọmọ ni? Mo ò bọ́ kàtà bọ̀ ọ lójú, ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ó yá wèrè ni. Ọjọ́ wo la bẹ̀rẹ̀ love tank ṣẹ̀gbà mi? Ẹ wo bí o, ó ṣọ̀tọ̀ọ̀tọ̀ o. Ohun tó ń dun kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tó ń dẹ̀yìn lẹ́yìn sọ yẹn, ohun tó ń dè mí, tó ń dùn èmi, òun lèmi ń sọ yìí.
Ó ti yé wa.
Kò yé yín bẹ̀ yẹn. Màá sáré ṣe ìyàfẹ́ ní ìsìn. Èmi.
Kí ló pariwo? Kí ló dé? Ẹgbẹ́ sọlẹ̀.
Ìwọ náà rí orí orí tó mú wa.
Ẹgbẹ́ sọlẹ̀, kí ló ṣẹlẹ̀?
Síkì. Báwo ni?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Wo ọ̀rọ̀ Lánrè náà láti ẹ̀ ń sọ látàárọ̀. Ibo wà lẹ bá ọ̀rọ̀ Lánrè dé báyìí?
Wá náà, ó lè bọ́lẹ̀ ń bẹ̀. Wáyé tó ń bí pé bọ́lá bá dé. Wá náà, kó ṣóun ló fi síbẹ̀ náà. Tí kì ò ní solution kankan lọ́wọ́, ṣó mọ̀ ni? Ọ̀gá ẹ̀ gangan ló ní solution lọ́wọ́. Tọ́gà bá pàṣẹ lé ní pé ó yẹ túlẹ̀, ṣé wọ́n ní túlẹ̀ ni? Èwo ni títí ke ń bẹ̀?
Òde tó yẹn sọ ṣá.
Àbí point one ọ̀rọ̀ tó sọ, kí lẹ fẹ́ kí n ṣe? Gbà tó ṣẹlẹ̀ mo sáré o, Ọlọ́run dẹ̀ mọ̀ pé mo sáré o. Ah, mo gbìyànjú náà. Àwọn ṣé kí wàá para mi nítorí ọkùnrin ni?
Mo gbé o.
Mi ṣáà ní para mi.
Ọmọ ìyá mi, ó ti di òní pa rẹ̀. Ìwọ àti bàbá yẹn fọ́ fúnra yín gan, ó lọ́ọ̀bù ẹ̀ gan, ẹ̀ lọ́ọ̀bù ara yín gan. Bọ́rọ̀ fẹ́ ṣe rí lélẹ̀.
Ẹ jọ̀ọ́, love Lanre.
Oh.
Gbà tí wàhálà dẹ̀ dé, tí mo sapá mi, ṣé kí n torí love ní kí n para mi?
Igi lẹ́yẹ̀ fò.
But Tike.
Jọ̀wọ́ torí Ọlọ́run, ṣé ìfẹ́ ti yà ní stop over just like that?
But Tike, jọ̀wọ́ ẹ̀kọ́ rẹ̀ dàbí just like that o, kò dẹ̀ ká ayé. Wá dé kókó ẹ̀ nà, kí ló ṣe? Ṣé ó ti ya tán nìyẹn? Gbogbo mo gbọ́n ẹ, mo kó ẹ ṣọ́, mo ṣe gbogbo ẹ̀, tó ti tán nìyẹn. Má gbàgbé wípé àwọn Yorùbá máa ń pa lówe wípé wọn kì í kí aláṣekù kó kúṣẹ́. Afẹ́ tó bá ṣe parí yìí, aláyé má lọ fi wà jọ Júdásì o. Ló ṣẹlẹ̀ gbogbo.
Ọmọ mo ṣiṣẹ́ o, àwọ̀ dẹ̀ mọ̀ dáadáa pé mo ṣiṣẹ́. Ẹ̀yin pípù yìí, ṣé kí n para mi torí ọkùnrin ni? Ẹ̀wọ̀n ẹ̀yà sọ̀rọ̀ láàrin lẹ́nu ìṣòrí burúkú.
Má lọ jọ Júdásì o. Má lọ jọ Júdásì o.
Tó jẹ ijú Jésù.
No baby mi, how far now?
Mo love ẹ bàjẹ́.
Eléyìí ti ń sinmi.
Ó sàn ju wúrà òun fàdákà lọ.
Ìyà jẹ mí.
Ìyà ò ní jẹ.
Ìyà jẹ mí gan ni o.
Oh my God! Ah! Yeah! Yeah! Ah! Ah!
Èmi ni Tíkè.
Tíkè! Kí ni mo ṣe fún ẹ?
Mo please. Mo ti sọ fún ẹ nígbà tí opportunity come to the world. Tí má lè sọ fún ẹ pé máa jẹ irú kan báyìí, ò ní ṣe wo fọkàn ẹ balẹ̀ o, máa bẹ tọ́jú owó yẹn.
Ṣé torí ẹ ló ṣe ṣá mi?
Wo ah ah má sọ̀rọ̀ mọ́. Wo ẹ wo ìjẹ́rora yẹn, àjọ wa bówó ẹ̀ ṣe ti gbọ́. Máa pariwo, máa pariwo, máa
Tíkè owó yẹn dà. Ah, Tíkè! Owó olówó, owó olówó ayé mi ti bàjẹ́. Ah, owó olówó mo rógo, mo rógo, mo rógo. Ah!
Ó dògbò.
Tíkè, ṣòro owó yẹn, owó yìí, jọ mo fọlọ́run bẹ̀rẹ̀, bá mi tọ́jú nǹkan kan gbọ́dọ̀ ṣe tí n bá dé o. Ṣùgbọ́n pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìyà tí mò ń jẹ yìí kò wá látọkàn mi o. Mi ní intention àti ṣe gbogbo nǹkan yìí. Ẹ mo bẹ̀ nítorí Ọlọ́run, ìyà ò gbọ́dọ̀ jẹ mí gbé. Àti wípé pàápàá sórí lẹ́yìn eléyìí má wà mí wá síbi báyìí mọ́. Ó ní reason o.
Ace, ace. Kí lẹ̀ ń sọ ní kẹ́lẹ́kẹ́lẹ́? Tẹ́ lè sọ̀rọ̀ sókè mọ́.
Ah, ó ń bá mi sọ̀rọ̀ ní ọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tó ń bá mi náà sọ ní pé kí n jọ kí ló bá ń bẹ ọ̀gá òun. Iṣẹ́ ló bá ń bẹ ọ̀gá òun torí Ọlọ́run pé kó lè fún wọn sílẹ̀.
Anything tó bá fẹ́ sọ bẹ̀ yẹn kó sọ sókè dáadáa, or else máa lé ẹ jáde.
Ẹ má bínú. Lágbára Ọlọ́run kọ mi ò ní rí wàhálà, ní rí dààmú. Ó máa bá mi yọ kó ń bí ṣáá ni. Gbogbo ohun tó bá fi kó ń bí náà náà rí.
Ọ̀gá náà ní kí n mú mọ́mí Lánrè wá sí bíbá yẹn láti wá rí Lánrè.
Ok, màmá, ẹ pẹ̀lẹ́.
No problem, ẹ káàbọ̀.
Ẹ ra mọ́mì, ẹ ra mà. Àwa nìyẹn mà.
Màmí.
Ẹ jẹ́ kí mi bọ́ta kọ́ lè ráyè. Mọ́mì máa dúró dè yín ta. Máa dúró dè yín ta.
Màmí. Ẹ ra mà.
Pẹ̀lẹ́ ọkọ mi, bí ààrẹ ti ṣe pẹ̀lẹ́.
Màámi, ìyà jẹ mí.
Ọlọ́run ò ní fìyà jẹ ẹ̀mí ìdúró lásán àwọn àtẹ̀bí àti lọ́mọ gẹ́
Màámi, mi gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n o.
Ibi táyé dorí kọ kò yé mi o.
Màámi, mi gbọ́dọ̀.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjá ló ń pọ́n, ilé ayé burú ló ń dára sí ni. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjá ló ń pọ́n, ilé ayé burú ló ń dára sí ni. Ayédògbò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nítorí owó, ìwà bàjẹ́ gbáyé kan. Ibi táyé dorí kọ kò yé mi rárá. Ibi táyé dorí kọ kò yé mi o. Ó kọ rere, ó sàn ju wúrà òun fàdákà lọ. Ó kọ rere, ó sàn ju wúrà òun fàdákà lọ. Òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn, ó sàn ju ká lóhun gbogbo láì nífọkànbalẹ̀.
Mo ti sọ fún yín, mo ní nǹkan tẹ́ fẹ́ ọ̀gán ló wà níbẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ṣe ròyìn náà mo ṣe bá ẹ pé bí mo ṣe rìn káàkiri ní compound yìí, ó ṣe dín àwọn touches déédéé. Ẹ̀rí náà rí mo ṣe máa kun wọn tá máa tún kun wọn tó máa fine dáadáa. Ẹ̀rọ wọn bí tó ti ń ṣe díẹ̀díẹ̀ lẹ́yìn yẹn. Àwọn bá ṣe máa pe àwọn tó máa bá wa plaster tí gbogbo máa fi net. But mo like ẹ̀ ṣáwá òkè.
Ìgbà tẹ́ tí wọ́n like ẹ̀ báyìí, báwo wà ní payment?
Ẹ jẹ́ ká ló máa sọ yẹn lọ́fíìsì náà.
Really?
Ah ah, lọ́wọ́ kan máa sanwó adé ìtọ́wọ́ bọ̀wé.
Owó yẹn á gbà yẹn.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yìnbọn yẹn, má yìnbọn yẹn.
Ẹjọ́ torí Ọlọ́run.
Gbogbo nǹkan tó bá fẹ́ ni kẹ́ sọ, àmà fún yín. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Aláyé wá calm down, àti tó ń ka poem. Wọ́n bí àwọn òwá bí láti wá gbá anything lọ́wọ́ yín o. Àwọn wá bí láti wá pa yín ni. Jẹ́ ẹni sọ kí ló há ẹ lẹ́nu. Wọ́n bí káwa tó ṣe kí ni ká tó uproot yín kúrò lórí ilẹ̀ àlàyé. Àmọ́ àkọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe. Kò yẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ̀dá tó bá rán ni lẹ́wọ̀n, wọ́n ní kó máa sásùn para.
Nàṣù.
Wọ́n bẹ̀ títí, wọ́n ní kó fi Láńre sílẹ̀ àfìgbà tó rán lẹ́wọ̀n.
Máa fi lẹ̀ báyìí báyìí.
Bẹ́ẹ̀ni, ọba fílẹ̀.
Báyìí báyìí báyìí.
Èrè nǹkan tẹ́ ṣe òun lélẹ̀.
Kí ló ṣe?
Ọlọ́run ní jẹ́ àwọn kì yóò kú bó ṣe yíyẹ, mo tàkì ìdánù, mo tàkì ìdánù.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ọlátúnjí, ó ti wá tó àsìkò báyìí tó máa release ọmọ Lánrè yìí.
Ẹ́
Tó lẹ́nu ọjọ́ mẹ́ta yàrá tí mò ń lá gbogbo nǹkan tí mò ń rí òtí ẹ̀jẹ̀ kọ́kọ́ mi balẹ̀ mọ́. Kí ló ṣẹlẹ̀ gan?
fara ẹ̀ balẹ̀, fara ẹ̀ balẹ̀. Alágọ̀ bó ṣe ń rí yẹn. Owó tí wà lọ́wọ́ bọ́ yẹn pọ́ mi lè fi sílẹ̀.
Eléyìí ò gọ̀, eléyìí ò gọ̀. Ó dà, ó fẹ́ gbọ́ mi. Tágbẹ́pá gidi ló fẹ́ máa lò lọ. Wàá fọwọ́ bù kan nínú wa. Bóyá kí mi máa lọ lé àwọn òbí mi àbí kó release Lánrè.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣó tó yẹn ni?
Èmi ó tó yẹn, mi ò ní kú o. Mi ò fẹ́ kú ní kékeré mi jọ, mi fẹ́ kú o.
Sọ̀rọ̀ àṣà farabalẹ̀, jẹ́ ká pray. Jẹ́ ká pray, kò sí nǹkan kan tó máa ṣe wá. Let's pray, let's pray, let's pray, right.
Ọlọ́run ṣàánú mi o, Lánrè báyìí kọ́mọkùnrin kó bá mi o.
Kò ní sí nǹkan kan. Kò ní sí.
Ah, mọ́mì, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín ni mà. Ilé àti ọ̀nà yín kò ní dàrú. Ọmọ yín ò ní lọ sẹ́wọ̀n lágbára Ọlọ́run ọba. Ah, aṣọ ẹ̀wọ̀n mọ́mì wa, ah, wọ́n ń ta ₦1, wọn ò ní fi wọ ọmọ yín kankan lágbára Ọlọ́run ọba. Ẹ ṣé gan mà.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Wo sórí nílé ayé yìí kò sí nǹkan tí wọn kì í go through. Ọlọ́run dẹ̀ máa ṣe ìyanu fọlúwẹ̀ ẹ̀ ni. Mo dúpẹ́ pé o ti jáde. Má dẹ̀ bínú sọ́kọ mi. Kò sẹ́ni tí rẹ̀ máa ṣe tí ò ní tara. Owó là ń sọ. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Ó sì ẹ̀ dùn mí nígbà tí mo gbọ́ ti mọ́mì ẹ̀ pé wọ́n ṣaláìsí.
Ah,
Ìyẹn ti kọjá. Ọlọ́run á bá wa fọ̀run kẹ́ wọn. Ṣó ti gbọ́?
àmín, àmín mà.
Ìyẹn ti kọjá. Èmi kò ṣe tèmi ni fọlọ́run ni. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn?
Ẹ ṣé gan mà. Ẹ ṣé gan mà. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Àmọ́ mọ́mì, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ nǹkan méjì kan lọ́wọ́ yín mà.
Kí ni nǹkan náà?
Ah, ẹ ṣé mà. Ṣé rí àkọ́kọ́, bẹ́ẹ̀ tí ẹ ṣe máa bá mi bọ́gà mi sọ̀rọ̀ tí màá lè wá yọjú sí wọn, tí màá lè dúpẹ́ lọ́wọ́ wọn. Àkọ́kọ́ nìyẹn mà. Ṣé rí ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ tún ṣe máa bá mi bá wọn sọ̀rọ̀ tán tí ẹ máa fi gbà mí padà síbi iṣẹ́.
Láńre, ṣé gbogbo nǹkan méjèèjì tó béèrè kò sí tó lè wọ́ọ̀kì inú ẹ̀?
Mà.
Ṣorí pé fẹ́ wá kí yẹn, èmi ò mọ̀ ń pa ẹ̀. Tí bá ti bá sọ̀rọ̀, nǹkan tó bá wí, Àmọ́ ó fẹ́ padà síbi iṣẹ́ yẹn, ìyẹn ò tiẹ̀ lè work. Kọ́kọ́ gbé kúrò lọ́kàn náà. Torí pé number one, kò trust ẹ mọ́. Kò tiẹ̀ fẹ́ rí mi ẹ̀ látàn. So má ro pọ̀ sókè rajà, Ọlọ́run á ṣe àánú fún ẹ. Gbogbo ibi tó bá lọ, Ọlọ́run á máa pèsè aláàánú fún ẹ o. Èmi ṣe tèmi bí ẹlẹ́ran ara ni. Ṣó ti yé o tán, á sì bí abiyamọ. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Kò take care ẹ o.
Ẹ ṣé gan ma.
It is well.
Ẹ ṣé gan ma.
Bye bye.
Ó dàbọ̀ ma.
Ó dàbọ̀. Ó dàbọ̀.
Ó yá nà àjànà kó kọjá mo rí nǹkan fìrì. Tá a bá rẹ́rìn ká sọ pé àrẹ́rìn gangan ni o, ẹrù gidi.
Ọlọ́jẹ́.
Ah! Ah! Ọlọ́run.
Wo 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 ọ̀rẹ́ mi, Ọlọ́run ti lẹ́nu. Ọ̀rẹ́ mi tó posh kò ní bàjẹ́ fún ẹ láíláí. Ṣé nǹkan tá a máa ń sọ nìyẹn o? Pélé àná Ọlọ́run kò ṣú.
Kò ṣú tì.
Ẹ ti dé wa, mo gbé ẹ tí kè mo gbé fún ẹ tán.
Ah, ọmọ tuale tuale, kí ló ṣàlà ànáyé? O máa wọ ẹ mọ́tò ìfún wa ni.
Àwẹ̀ àwẹ̀.
Kí ló ń sọ yìí? Eléyìí ń ṣe wíwẹ̀ kékeré o, kì í ṣe wíwẹ̀ tó máa wẹ̀ fún àtàwọn máa fẹ́ wẹ̀ ẹnu lé wa lọ́dún 15 bá a máa sọ yí pé òtítọ́ láyé àgbẹ̀ ògbóró ìgboro yà máa lọ ṣe kí ni àpọ́ǹ ṣàǹbẹ̀ àbọ̀gòjẹ àbọ̀gòjẹ.
Ọlọ́run ò ní jẹ́ níbo.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ rí pé mi ti posh. Mi sínú pé ká máa pariwo owó ti wà, ká máa pariwo, ká máa la ẹsẹ̀ mọ́lẹ̀. Èmi ò bá wọn ṣe mọ́ yìí. But kì í tán lára ọmọọba, kó má ṣe kí ni.
Kó má kú dànsákì náà. Ọlọ́run ọmọ mi ó yà nà jẹ́ kó wọ̀.
Ẹ wo ẹ̀yin ladies, ẹ jẹ́ ká wọlé lọ́nà.
Ó yà nà.
Ká lọ relax.
Ṣé ọ̀rẹ́ mi?
Di ọwọ́ jẹ́rẹ́ ọwọ́ rọ̀lẹ́. Wá ṣe kí ni ká wọ town, ká lọ bowó jẹ. Kí bowó jẹ́ kí fowó ṣeré fún ká bowó ṣeré.
Káwọn sá, káwọn sá, ó yà nà lọ́wọ́ yìí, orí ti àrá yìí. Yé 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 yé.
Ohun tó mọ̀ ló mọ̀, ohun tó ṣókùnkùn ó ṣàgbà ẹni.
Ah, ọ̀gá ọ̀rẹ́ mi, ibi tí mo lọ yẹn, pàdé mi, èèyàn gbọ́dọ̀ bẹ Ọlọ́run fún ọ̀tá ẹ̀ pé kó débẹ̀, talk less of ọ̀rẹ́ èèyàn. Ìyà jẹ mí.
Èèyàn pẹ̀lẹ́,
Ah! Ìyà jẹ mí o.
pẹ̀lẹ́, Ọlọ́run ní fìyà jẹ lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́, kò kí ń ṣe good experience.
Àmín o. Ah!
Kò kí ń ṣe, kò kí ń ṣe.
Ah, tí ẹ̀dùn náà, tí kè ń kọ̀.
Tíkè. Tíkè ti marry o.
Tí kè ṣe kí ni?
Tíkè ti marry.
Tí kè marry.
Yeah.
Ah!
Tíkè ti marry.
Ibo ló wá ń gbé ń sìn iná?
Actually, mi ò mọ ibi tó ń gbé sìn, but the last time tí mo rí, area GRA yẹn ni mo ti rí.
GRA.
Yeah, in fact, òun àtọkọ ẹ̀ ni mo rí lọ́jọ́ tí mo rí.
Ah!
Bọ́rọ̀ life ṣe rí nìyẹn, ọ̀rẹ́.
Ọ̀gá.
Kò sí àkókò tó le láti bẹ̀rẹ̀. Do you get? We can always start from the start.
Tí kè marry.
Olè olè ọ̀gá ẹ̀ mọ́. O ti wá ń yọjú wọlé òǹkà àánú òfẹ́ bẹ́ sókè àbí? Ìwọ kì í ṣe olè yọjú òfẹ́ fò wọlé àbí? Wo bí ẹ̀ ti ń tán ẹ̀. Bó ṣe wà ibi kì í ṣe tó lè wọ̀jọ̀ bàbínú. Ṣé ẹ̀yin olè ẹ̀ kì í ṣe mítìnì ẹ̀ lásán sójà? Ó ní wà bí lọ́sàn-án kò jẹ lọ. Wá tẹ̀sí kọ́kọ́ wá lóru náà bó wà lóru náà máa pẹ́ dànù ni.
Ọ̀gá, lè mú bèrè arábìnrin kan níbi báyìí.
Máa pẹ́ dànù ni o. Obìnrin kì í gbé bí.
Bẹ́ẹ̀ Tinúkẹ́ lórúkọ wọn, bọ́ Tíkè ní gbogbo àwọn èèyàn mọ̀ wọ́n sí.
Nígbọ́n mi rí obìnrin.
Ẹ mọ̀ wọ́n àbí?
Ọ̀gá mi tí mò ń jẹ lábẹ́ wọn, àmútèmi láwà ń bù mú lóbìnrin.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n, mo fẹ́ rí wọn.
Wọn sì not available at the moment.
Wọn ò sí nílé.
Try again later. Ẹ láti bò. Ṣé wọ́n fún yín ní appointment kẹ́ wá?
Rárá o, but àwọn èèyàn sọ pé bí ló ń gbé ni mo ṣe wá wọn wá sí.
Káàdì tó fún yín dà?
Wọn ò fún mi ní káàdì.
Ẹ lè lọ mẹ́sẹ̀jì ẹ.
Mo ti gbọ́. Ṣé rí tí wọ́n bá ti dé, bá mi sọ fún wọn pé Lánrè Bákàrè wá wọn wá sí.
Láńrè Bákàrè, Bákàrè. Ṣé ẹ̀yin gangan ní Láńrè? Bàbá yín lè Bákàrè àbí?
Ẹ bá ti sọ fún wọn bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ mí.
Ṣé ẹ̀yin Láńrè yẹn làwọn tẹ àti ìrántí yẹn? Bákàrè ẹ̀yin kò lè rántí.
Ó yẹ kí n rántí náà Bákàrè búrẹ́dì, Bákàrè búrẹ́dì, ó yẹ kí n rántí búrẹ́dì rẹ̀ jẹ́ láti wá ẹ̀ máa fi sọ́ra ìjọba máa bá yín jíṣẹ́. Ẹ ṣé o, ó dàbọ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi rántí jíṣẹ́ o.
Ẹ láyọ̀ o, ẹ kìlé o. Ó yá, wọlé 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 wọlé.
Wọlé síbo? Dáhùn ọ̀rọ̀ tájọ sọ́nkọ, owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ ń kọ́? Fún mi, fún mi, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn.
Bẹ́ẹ̀ tó ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣàtìyànjú rẹ̀.
Báwo ni mo ṣe ń ṣe? Kí la yanjú?
Jẹ́ kí n mú ẹ wọlé kí n kọ́kọ́ tẹ́sì rẹ̀ náà tí wọ́n máa gbọ́ tí wọ́n kí tẹ̀ máa fẹ́ wa mọ́tò, kí wọ́n fẹ́ ra mọ́tò, tí wọ́n bá tẹ̀ ọkọ̀ tẹ́sì rẹ̀.
Láíláí.
O ti rẹ́ ní tí ìjí wa gan ṣe lẹ́nà rí.
Mi ò tí ì rírí gbogbo tó ti ń ṣe látijọ́ nǹkan.
Jẹ́ kọ́kọ́ jẹ́ lẹ́mìí rẹ̀, jẹ́ lẹ́mìí rẹ̀.
Gbogbo tó ti ń ṣe látijọ́, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn, fún mi lówó mi, fún mi lówó mi, dá mi lóhùn, dá mi lóhùn jàre, fún mi lówó mi.
Yé kàrà mọ́ kí ni ìgbà tó fi ń wọ̀ mí lójú ní jáde já. Kọ́lá kiri ọ̀ máa pè bí ń bọ̀ o, máa pè bí ń bọ̀ o.
Pé bí ń bọ̀.
Ọ̀yà wa ọ̀yà má bínú wa wọ̀.
Rárá rárá, dá mi lóhùn, kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀. Máa lọ tó bá fẹ́ máa lọ.
Ayò, ayò, ayò láyé jẹ́. Ayò, ayò, ayò láyé jẹ́. Life na dice, you wanna win, I wanna win. Ṣùgbọ́n ẹni yàrá lògùn gbè, òwe àgbà ní ee. Lówe lówe là ń lùlù agídígbò. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Life na dice. Jàǹbára fò jàǹbáta.
Ẹ
Àwa nìyẹn.
Ẹni tajà
kú olùsọ́kọ̀ kò jẹ́ kó
Kò jẹ́pọ̀.
ibẹ̀ yóò òkúta.
mo mí sí yín.
Ọ̀ ta ni ẹ tó fẹ́ mí sìn?
Mo mí sí yín ọ̀gá.
Mo ti gbọ́.
Ayùn yín yùn mí.
Àìkọ́ńdó, mo ti gbọ́.
Yes ma, yes ma.
Ok, ṣé kò sí?
Kò sí yẹn pé kọ́lọ́ pé ṣàánú èèyàn torí gbogbo tí ẹ bá ń bọ̀ nígbà àìkọ́ ń lọ sí búùtù o kéde ẹ̀kẹ́ mọ̀ pé torí tèmi náà ní àwọn èèyàn béèrè yín o.
Ta ni?
Ọmọ kékeré kan báyìí ó béèrè yín, kò ní station, ó dúdú báyìí.
Ọmọ kékeré.
Ọmọ kékeré ọ̀nà òun Láńrè Tẹríba, Láńrè Bánkọ́lé, sọ̀rọ̀ kankan ọ̀nà Láńrè
Láre what?
Láńrè Bákàrè yẹn gbé wa ni.
Eh? Láre what?
Láńrè Bákàrè
Láre Bákàrè.
béèrè yín, wọn ní ẹ̀sìn lé pé kí n padà wà ní next time.
Láre Bákàrè, ó wá mi débi báyìí.
Bẹ́ẹ̀ ni mo rí ojú méjèèjì.
Ó dẹ̀ rí. Báwo ló ṣe mọ bí?
Àbí gbọ́n mi ọlọ́ngọ̀ ní yẹyẹ yín o, bó ṣe mọ bí kẹ kò sẹ́ni tí ò gbọ́dọ̀ máa mọ bí. Ẹ bí ṣé ìyá àti tírèsì olówó kò ní ẹ máa sọ pé ọ̀dọ̀ bí gbọ́n mi nìyẹn lọ, ọlọ́kadà kan máa gbé débi ni.
Excuse me. Àìkọ́ndó, please.
Èmi nìyẹn.
Ah, kí ló ṣe é? Mo ti serious, inú ti ń bí mi.
Ẹ ìtìlẹ̀ ti pẹ́ jáde.
Please. Jọ̀ọ́, Láre Bákàrè tó dárúkọ yẹn.
Ẹ
Ìjọ́kíjọ́ tó bá tún rìn wá síbí tó wá béèrè mi, má allow ẹ̀ láti wọlé.
ẹ kó má wọlé.
Kó tẹ̀ má dúró sẹ́nu géètì rárá.
Ó ti tán, ó ti tán, ó ti tán,
Òun gbọ́. Òtítọ́.
Ibi táyé dorí kò yé mi rárá.
ó ti tán. Ẹ kò ní sọ náà, mo mọ̀ pé wà tọrọ nǹkan ni. Ẹ̀hún kí ló lówó? Àní ẹjọ́ ẹ mo mẹ́rin kan jẹ́ sí mi ṣe bọ́ọ̀lù ọ̀kadà àdégbọ̀n rí.
Ibi táyé dorí kọ kò yé mi o.
Èmi kan tí mo jẹ́ gate man kan tí àwọn ọ̀gá ẹ̀jọ́ ilé táyé kọ́ tó ti ń ṣiṣẹ́ ni mo ń lọ. Ẹjọ́ ọ̀kadà tó sọ fún wọn bẹ̀ ikọ̀ apá ikọ̀ apá kí ẹ sọ pé òun ọmọ táyé kọ́ tó ti ń ṣiṣẹ́ mélòó mélòó lè ra ẹ̀.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjá ló ń pọ́n, ilé ayé burú àlùkò. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjá.
Jackson,
Yes, dear.
ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ létí ẹ̀. Yes. Ṣòro, ó ní nǹkan tó ti wà lọ́kàn mi tí mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ tipẹ́tipẹ́. Àsìkò tó lè ní mo ṣe fẹ́ ṣàlàyé fún ẹ. Sórí owó tèmi àti ẹ̀ ń ná, ọwọ́ ọ̀nà mẹ́ẹ̀kan mo ti gbà á. Yes. Owó yẹn náà ni mo fi ra ibi tèmi àti ẹ jọ ń gbé. Owó yẹn lájọ fi jọ ń ṣe fàájì kiri. Àmọ́ látìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀, mo ti wò pé mi àti ẹni ò tẹ̀ ní fojú ríra wa mọ́ torí ẹ̀wọ̀n ló wà. Mo tẹ̀ ti believe pé bó ṣe wà ń bẹ̀ yẹn á kú síbẹ̀, kò tẹ̀ ní padà wálé mọ́ rárá. Aláyé, má jẹ́ ìtàn ẹ̀ ti dé. Ọlọ́run. Àwọn nǹkan tó wá jọ mí lójú tẹ́rù fi bà mí pé ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ní gate máa ń jẹ́ kó yé mi pé ó wá mi kàn ṣá. Ọlọ́run bàbẹ́, wọ́n ló wá mi débi.
Ìṣòro ni o.
Ọlọ́run. Ẹ̀rù wá bà mí pé ẹ́ tó fi wá mi, tó fi wá mi, tó wá mi kàn débi. Ah, jẹ́ kí n dákẹ́.
Ọmọ akínní mímí gbọ́dọ̀ ṣojú. Pé mo lè tuntun wá rí ìwọ lẹ́yìn ìwé kẹ́rù bá mi. So gbogbo support ẹ̀ mo need. Àlàyé mo fẹ́ pa lẹ́nu mọ́. Ọlọ́run kí màá ti ráyè, ká lè ráyè máa gbádùn ara wa, ká lè máa náwó lọ.
Ìwọ̀n tọrọ ẹ̀ bá jẹ mọ́ pípa.
Ah, mi máa ń lọ. Ọlọ́run.
Tí kí ọmọ mi, tí kí tó já.
Ọlẹ́nu.
Èmi ò mọ bí ìmọ̀ epo kó sórí wàhálà ẹ̀, ó kó sórí, ó tún pọ̀ síkùn ìyáláyà wèrè tó ọmọ gbàgbé ọ̀rọ̀ tí ò wáyé wọn ní sọ gbàgbé òṣì.
Ah, ó ṣe jẹ́, ó ṣe jẹ́.
Wo orí street lèmi wà, orí street mo ti ń jà ṣó mọ̀ fi gbogbo yẹn lẹ̀. Ọ̀gbẹ́ni tó bá lórí òun yí àgbàgì, tó bá lọ́sẹ̀ òun ṣí èrè àgbà síṣù àmọ́ wá fún ẹ̀.
Àṣírí. That is my boy. Ṣebí wọ ni.
Ọ̀rọ̀ wo ni kò sí wèrè gbàgbé òṣì.
Oh, that is my baby.
Ó ṣe ó ṣe ó ṣe ó ṣe no wàhálà.
My baby boom. Máa ṣeré fún ẹ̀rọ abá yìí lálẹ́. Pẹ̀lú kò tó dẹ̀ tó sọ́nsìn tó ti kí mi láyà pé bàbá mi ṣe kí ni wàá mú.
Aṣọ tó fẹ́ ṣe ju tó ti ṣe tẹ́lẹ̀ lọ.
Ah, mi ti gbé ẹran ọmọ ẹ̀rìn kan o. Nǹkan máa tún gbé ẹ lọ, gbé ẹ lọ.
Èmi náà wò náà.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjá ló ń pọ́n, ilé ayé ń kúra ló ń dára sí ni. Ayédògbò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nítorí owó
But kí ni tí kì í fi mí pè náà? Ṣé ó rò pé nínú ẹ̀ ni mi ni?
gbáyé kan.
Àbúrò pé mi ò já. Oh, you think say my Jackson na fluffluff Jackson? Ọ̀gbẹ́ni, ṣé kò wọ́n pè mí já ni? Ok, tó bá fẹ́ ra anything, wàá mú orúkọ ẹ̀ wá gbá sí gbàgán. Tó bá fẹ́ ra bàtà, orúkọ ẹ̀ ní gbàgán. Ó fẹ́ ra mọ́tò, mo jẹ́ sọ pé ọmọ ẹ̀lẹ̀ forúkọ èmi àti ẹ̀ pápọ̀ ká sọ́ọ̀dì kan ṣo, ó yarí. Problem wa dé nsìn, ó sáré pè mí jókòó. Ọ̀bẹ mi sọ pé kí n máa bẹ́ẹ̀ wá solution. Ọmọ gbàgbé o, iwájú lèrò ń bèrò. Kò sí bọ́mọdé ṣe lè tètè jí tó. Oko ló máa bá kùkùté o. Ó bẹ́ mi street ni. Ó bẹ́ mi street ni, màá dẹ̀ fi street mọ̀. Kò jẹ́ bẹ́ẹ̀ ara. Èmi kọ́ Jackson ni. Ó máa yẹ̀yẹ́ mi kẹ́. Tíkẹ́, ó máa kọ́ mọ́tò jáná máa ń pè ní Jackson. Pariwo, ó máa kọ́ mi olókè. Fine boy ló fọ́ fún náà, ọmọ òfin wọn tó gallant. Ó fọ́ fún, wàá kówó ní oníkàjọ máa ná. Mi jájú yẹn lọ, mi jájú yẹn lọ jù. Wàá sọ̀rọ̀ gbomi, ṣòro tó wà lẹ́yìn kí ló máa ń pè? Ó lè gbé, ó lè gbà, mo jábá mo jàtò, ó jà. Ọ̀gbẹ́ni tó bá lọ bí pé bóyá wọ́n ṣe bí Van Damme tàbí pé ó tàn ní ọkàn ní máa pa.
Ẹ̀yin gateman, madam ni mo fẹ́ rí tíkẹ̀.
Ogun mi lè parọ́ fún yín, ọ̀gá ò sí nílé.
Ah no, ah bẹ̀rù Ọlọ́run. Ẹni tó jẹ́ pé mò ń trace ẹ̀ bọ̀ láti junction yẹn ni. Ó ṣe máa sọ fún mi pé kò sí nílé. Ó drive in nísinsìnyí.
Ẹ ṣe ìsìn wọn débi.
Bẹ́ẹ̀ ni mo rí.
Mo fẹ́ parọ́ fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní àmọ́ ẹlẹ́dàá mi kì í parọ́. Ọ̀gá ní kí n sọ fún yín pé tẹ́ ẹ bá dé o, kí n sọ pé àwọn ò sí nílé o, àwọn ò sí nílé o.
Ah, tí kèé sọ fún ẹ pé kò sọ fún mi pé òun ò fẹ́ rí mi.
Serious. Ọ̀gá náà ò fẹ́ rí yín. Simple.
Òun ò fẹ́ rí mi.
Wọ́n fẹ́ rí yín ni.
Ó dà jẹ́ kí mi rí tí n bá bá sọ̀rọ̀ kò ní sọ bẹ́ẹ̀ mọ́.
Clap yourself. Ok, kémi jẹ́ kẹ́yìn wọlé kíṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Ẹni lè po tí mo lè máa ṣiṣẹ́.
Jẹ́ kí n wọlé náà.
Ẹ mọ èèwọ̀, èèwọ̀ lè wọlé.
Èèwọ̀ ní kí ni? Kúrò jàre.
Ee, ìbọn máa ń yẹ eruku láì mú sìgá o.
I know.
Máa ń yẹ kankan.
Ah!
Orí mo jábọ́ mi máa lù.
Kí ló ṣe? Mr. Lówó. Ooo, o fẹ́ wá gbowó àbí? Ó mọ ẹgbẹ́ lágbára jù lówó lọ. Èmi lágbára wà lọ́wọ́ ẹ̀ báyìí.
Ah, no, no.
Ọ̀gbẹ́ni.
Sọ̀rọ̀, ó wá ń sọ Chinese.
Ṣé ní owó àti tíkè mo ti fún yín ní ìgbowó mọ́? Ẹ máa ṣeré.
Èmi lè fi lágbára sí i. Ẹ bá bọ̀.
Àbọ̀dà, ẹ má pa mí. Ẹ jọ, àti owó àti gbogbo àti tíkè.
Hands up!
Hands up!
Drop that gun!
It's a war.
Drop the gun! Where it?
Drop that gun!
No! Drop it!
It's a war.
O ti mú bọ̀n.
Mr. Jackson.
Wọ́n tún mọ̀ mí.
Ojúkojú lẹ́yìn.
Ó tún dá ayé mọ́ ṣá.
Ilẹ̀ ti mọ́.
Mr. Larry, mo sọ fún ìgbàdá bá wa pé àwọn náà máa ní plan fún yín. Ìwọ tíkè, wọ́n gbowó fún ẹ, gbowó sálọ. Jackson, ìwọ náà fẹ́ gbowó sálọ àbí? Gẹ́gẹ́ bí mo sọ fún yín pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ọ̀daràn lẹ́yìn. You under arrest. Jackson, move! Everybody, stand up!
No, move it! Get up!
Stand up!
Move it!
Move!
Before get up!
Díẹ̀ díẹ̀.
Move! Move it! Get up!
Now.
Get up!
Mo fẹ́ ní orí owó ẹ̀ bá wọlé jáde.
Move it!
Move
Ayò, ayò, ayò láyé jẹ́. Ayò, ayò, ayò láyé jẹ́. Life na dice, you wanna win, I wanna win. Ṣùgbọ́n ẹni yàrá lògùn gbè, òwe àgbà ní ee. Lówe lówe là ń lùlù agídígbò. Ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀. Life na dice, yeah. Jàǹbára fún jàǹbáta. Ẹni tajà ìpẹ́ yóò gbowó òkúta. Ẹni rí nǹkan tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ń kọ́. Life na dice, you wanna win, I wanna win, ṣùgbọ́n ẹni yàrá lògùn ń gbè. Oh, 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 yeah, yeah. Life no balance o. Ẹni ìtajà èèpẹ̀ yóò gbowó òkúta.